Àwọn people, àwọn tèmi mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn fi àwọn máa fi pa ẹ ṣáà máa gbọ́ ṣá.
Ṣe rí i pé ẹ máa gbọ́, ṣe rí i pé àwọn people tó ń wò wọ́n, àwọn gan wà kàn confuse sí wọn ni.
Yes, àní bèbí yẹn sọ wípé ẹ nígbà tọ́rọ̀ DNA ṣẹlẹ̀, àwọn wò pé ah, kí ló ṣe DNA tí ò lè ṣe? Ẹ tún wá lọ́ advice ẹ kó máa lọ dá ṣe DNA. Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ Bukky jáde pé lóòótọ́ ni ó lọ ṣe DNA. Ó ní ẹ wá lọ sọ pé kó máa ṣe DNA lẹ́yìn. Ìgbà táwa sọ pé rárá, ah, báwo ló ṣe máa lọ ṣe DNA lẹ́yìn? Ẹ wá lọ kóra yín sí group, ẹ wá ń dá ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ó wà interesting gan.
Irú àwọn irú àwọn tí ò mú tọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn, Ọlọ́run á yọ wọ́n nínú àhámọ́ tán wà.
Lẹ́yìn náà, àmì o, kí ẹ dẹ̀ repost ẹ̀ bọ́dà láti ẹ repost ẹ̀ kó lọ viral.
Ọlọ́run. Alright, ẹ ṣe ìyá mi. Ẹ̀yà abiyamọ lẹ́wà lórí platform mi yìí o.
I will hear you, sir.
I no carry this matter.
I will hear you, sir.
Are you listening? Are you listening?
I will hear you, sir.
I no carry childishness the way other people carry childishness enter this matter. I dey take my time to do the needful. No be all this social media pressure.
Okay.
Nobody can pressure me, pressurize me into taking wrong action. I no be this social media bloggers wey then they push them up and down.
Okay, sir.
No.
Okay, sir.
Na me talk say I go do the matter and I go do am and I no dey fear anybody.
Yes, sir.
So those guys small small pikin pushing justice for Mohbad, we no hear anything.
Yes, sir.
Abi something don't happen, e no concern me. My own be say I know God is watching me and I'm going to do the needful.
Yes, sir.
Simple.
Yes, but I don't talk to you, so my mind don't come down. God will bless you. God will bless you.
Amen. Thank you.
God will bless you.
Thank you. Thank you.
Hello, good morning.
Yeah, good morning, sir.
Lẹ́bẹ̀ lẹ́bẹ̀.
Èè kì í ṣe lẹ́m̀bẹ̀lẹ́m̀bẹ̀.
Lẹ́bẹ̀ lẹ́bẹ̀.
No be lembe lembe na hem the lem.
Lẹ́bẹ̀ lẹ́bẹ̀.
No hem. Hem.
Lẹ́bẹ̀ lẹ́bẹ̀.
Ókè ó dà pọ̀ tó play.
Eh eh.
So òun lẹ ti gbọ́ yẹn. Update láti ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ ti gbọ́ yẹn. Update láti ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó yá, ẹ jẹ́ á wá gbá àwọn ọmọ pàpà ńlá gidi.
Bọ́lá Láti, àní inú mi dùn, Bọ́lá Láti, inú mi dùn pé gbogbo wọn ti gbọ́ ọkọ̀ tí Brekete sọ lánàá, and God will bless that Warri king or that Warri queen for calling that man yesterday, because I think it got to a
Ọmọ bàbá, ọmọ òwò, ọmọ ọmọ làrí dùnú o.
Ọmọ ìjà àwọn Mohbad ti máa parí ẹ̀ because ibi tó máa.
point, Bọ́lá Láti, mo wá wonder pé why are they in a haste? Wọ́n fún ní wọ́n fún ní 10 wọ́n ní àwọn kìíní fún wọn ní 10 weeks. Ó wá ní, "I will add another one week so that to clear all doubts," but all of them, they kept quiet. Eh? And they wá bẹ̀rẹ̀ sí ní toss around, and I'm happy what this man said, that wọn kò sẹ́ni bọ̀ tó lè máa ṣe ohun biribiri lórí ọ̀rọ̀ yìí. Is not new in this case. He has handled so many cases on murder. So why are they rushing? Eh? Tí kò bá yẹ pé wọ́n ní interior motive na wow.
Wọn ẹni tó bá rush for good reason, ẹ má blame ẹ. Bí béèyàn ṣe rí èmi gan, mo fẹ́ béèrè lọ́wọ́ kan lọ́wọ́ York gan pé sure, ṣé ẹjọ́ yìí bá ṣe ń ṣe ṣó máa dé kóòtù gangan gangan gan ṣá? Torí mò ń wo bóyá fẹ́ dé kóòtù. Are you getting my point? A sì máa jagun kan. Ah, eléyìí coroner inquest tá à ń jagun ẹ̀ lọ́wọ́ kò ì tán síbẹ̀ o. Bẹ́jọ́ ìṣe máa dé court mo fẹ́ wò, torí mi ò gbọ́ coroner inquest rí lájọ tán ti bí mi sáyé, mi ò gbọ́ rí. Kẹ́ ẹ lè mọ̀ pé wàhálà ṣì wà wájú tá a máa jà. Tó ẹni tó àwọn tó ń ronú bẹ́ẹ̀ yẹn tó ń mean ní good good, ẹ má blame wọn. Àfàwọn tó bá mean ní bad lẹ lè blame. Ẹlòmíín wà worried bíi pé kí justice ti dé ni.
Bọ́dá Láti, ṣe rí inquest, coroner inquest ti wà tipẹ́. It was set up about 10, 15 years ago.
Yẹ wọn lò ó wà kí wọn use ẹ wọn lò fún.
No, no, à ń lò ó, màá remind yín láwọn cases kan tó ti lò ó. Ṣe rí tó bó ṣe wà yẹn, it's not a court per se, but it's like an investigative legal panel tó máa wo àwọn wo gan-an fẹ́ kó lọ court. Ṣe I understand? Àwọn tó ń fẹ́ kó lọ court, because tán bá ti pè wọ́n bẹ́ẹ̀ bí ẹ pé official investigation openly, yàtọ̀ sí tó ń ṣe tí ọlọ́pàá ṣe ní underground. So after that inquest.
Wọ́n á wá gbé fún DPP. DPP máa wá ṣẹ̀ṣẹ̀ wá sue. Or if they don't go to court on their own, our lawyer can take step láti lọ court with the report of the inquest pé àwọn báyìí, àwọn báyìí. Sẹ́ẹ̀rí gbogbo àwọn tí inquest pè yẹn, inquest ló ṣẹ̀ máa wá kọ pé ókè, ó dà pé lè yóò mọ̀ púpọ̀ ń pa ẹ̀, àwọn culprit gangan inquest wà fún nìyẹn. So after that, a ṣẹ̀ṣẹ̀ wá lọ pàdé ní high court àbí magistrate court gangan fún legal battle pé for murder. Ìgbà yẹn adájọ́ tó bá wá dá ẹjọ́ yẹn gbà yẹn, because inquest eléyìí kò ní dá ẹjọ́ kankan, kò lè summon anybody. Wọ́n kàn pé lágbájá yọjú sí wa kó wá sọ tẹnu ẹ, tàmọ̀dò yọjú sí wa kó sọ tẹnu ẹ. At the end of the day, òun ló máa wá pile lórúkọ àwọn tó sọ tẹnu ẹ, ló máa kó fún Lagos State Government, the DPP. So ibi táwa ti fẹ́ tá ti máa wá múra kalẹ̀ ni pé we must make sure pé Director of Public Prosecution yẹn kò compromise, because àwọn ṣe mọ̀ pé àwọn people yìí náà ní Lagos State. Let's be candid to ourselves. Àwọn náà ní Lagos State, ẹ má jà tara wa, because nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ẹni tá à ń sọ yìí, Gucci whatever tá à ń sọ̀rọ̀ yìí, he has done a lot of things fún àwọn kan lókè rí, tó jẹ́ pé bóyá tá bá pull ẹ̀ gbùrù, ẹ mọ̀ tá bá fa gbùrù gbùrù á fa igbó.
Gbùrù afagbó.
So àwọn náà wọ́n ra máa ẹ má jà fa gbùrù ọmọ yẹn, ẹja rántí ìgbà tí ó wúlò fún wa o, ẹja rántí o bá ṣe dójú bá ṣe ní dẹ́rùbà tí à ní jẹ́ kó pè
Nǹkan tó lè fi gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe dòní olónìí nìyẹn. Help me I help you.
Ṣé ẹ gbọ́ orin Fẹlá nígbà yẹn, láti gbà yẹn ni tó ní pàdí pàdí government?
Pàdípàdí government.
So Nigeria has never left padi padi government up till tomorrow. Up till today, Nigeria has not left padi padi government. When you look at some people somewhere, ẹ bá wo gbọ́n tó wà ní high places, most of them are murderers.
Ẹ lọ wo gbogbo bàbá, ẹ lọ wo gbogbo àwọn tó bá bàbá Tinubu ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ìdè àpàdípàdí.
Àní
Ìkọ́nu wo ò lè kówó jẹ kí bàbá Tinubu ààrẹ sí wọn bọ́ ìwà yẹn.
Sẹ́ẹ̀rì tí mò ń sọ ni pé most of them gan, yàtọ̀ sówó kíkó jẹ, they are murderers. So they were indoor, wọ́n mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó pọ̀ tó pọ̀ gan, because one time, ẹ jẹ́ n sọ nǹkan kan, one time I was closer to the president nígbà tó ṣì wà ní governor of Lagos State. We were part of the young set of people tó lò ń gbà yẹn láti fi draft àwọn nǹkan kan nǹkan kan káàkiri, then followed by Fashola. Nígbà tí Fashola dé, gbogbo àkàn bínú wò pé ó dà pé ọ̀bọ yìí yóò kàn fẹ́ máa fi hàn ṣiṣẹ́. Everybody just left. Mo lè dákọ̀ àwọn bíi, we were 10 youth tó kó ń gbà yẹn. So gbogbo ìgbà tí mo ń sọ yìí, we are always in Lagos Island, ní Marina House yẹn la máa wà. I will do this, will do that. But thank God today, gbogbo wọn, àwọn tó wà ń bẹ̀ yìí ni mo mọ̀ pé one or two of them ti soil ọwọ́ wọn rí.
Jásí.
Get ọ̀rọ̀ mi? So they were now protecting another person tó ṣẹ̀ṣẹ̀ soil ọwọ́ ara ẹ̀, òun náà dẹ̀ ló ń help wọn láti soil ọwọ́ wọn tẹ́lẹ̀. Ẹni mo fi sọ pé we have to be very ká ti ní proactive plan lọ́kàn, so that when the time come, we will force the DPP to go to court, because ọ̀tọ̀ ní kí report, tí report eléyìí bá jáde ńsìn, Lagos State Government lè keep report yẹn for another 20 years.
I'm telling you, ìyẹn ni mo ṣe sọ pé mò ń wo bí ẹjọ́ yìí ṣe fẹ́ kúrò ńbẹ̀ yẹn tó máa lọ sí court.
Tọ́ máa ní Tọ́ máa ní want of evidence, want of evidence. Ṣe rí coroner inquest yẹn, ó dàbí ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ níbì kan, tọ́ máa ní set panel of inquiry, tẹ́ ẹ̀ ní rí report ẹ̀ títí ọdún ó fi pa, tí ẹnìyẹn gan máa fi kú. So ẹ mọ̀ pé it's the same way tẹ́ bá wo Èkó, gẹ́ẹ̀ kan pa sínú lag bus, up to today ààrẹ sí ẹ̀. Boy, lady doctor kan ó kú sínú lift l'Ékòó, up to today ààrí report kankan.
Kí ló wí?
Àwọn nǹkan àwọn tó pọ̀ bẹ́ẹ̀ kọ́ kù bọ́ pọ̀ bẹ́ẹ̀ o, because the few people tó wá sínú paper lẹ́rí o, that you will not see the report. Even ti ọ̀rọ̀ mọ̀ nìyẹn, that man ó fight títí up to tomorrow. Ṣe bá lọ ṣe kíní ẹ̀ lọ́hùn-ún, wọ́n ṣe l'abroad, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dé, wọ́n ní doctor ẹ̀ ló lákìrí káàtó sọ pé kọ́ doctor ẹ̀ òun náà ń blame pé kò tètè attend sí boy yẹn in time, kò bá má kú. Ṣé understand? So we have to be taking a proactive measure láti sìn gbogbo àwọn DPP yẹn. We have to be telling them, tẹ́ ẹ̀ bá fẹ́ kúkú oró, all of you must be prepared. Ṣe a death to one is death to all o.
Bẹ́ẹ̀ni.
Ọ ní òwe tó ń gba ikú tó ń pojú gba ẹni, òwe ló ń kó bá ní. Tí wọ́n bá tiẹ̀ ti ń ṣe iṣẹ́, let us bring one to the end.
Mo ń sọ ní platform kan lánàá pé tí wọ́n bá wù wọ́n kán fún wa ní justice, tá a bá wù wá kán fún wa ní justice. Mo wá platform Aristocrat àbí Aristocrat ní platform yẹn. That guy is very intelligent. Tẹ bá rí way tó fi rap ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó rap ẹ̀ gan kó wá kó jágo sí lọ́wọ́. Ẹnìkan nú àwọn tó dájọ́ wà nú ọgbà palace yẹn wá wá tó bẹ̀rẹ̀ sí bú wa lórí ibẹ̀ yẹn. Bọ̀bọ́ yẹn wá sit ẹ̀ down, ó wá béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀ pé because ẹ lọ ń fọlọ́pàá mú yẹn, ẹ lọ ń fọlọ́pàá mú yẹn, the question is this: ṣé ó ti lọ wo petition Mohbad nígbà yẹn tó ló sọ pé ẹ báwo la ṣe lè máa stress sí gúúsì gbóhùn ló ràn yàn? Ó ní sọ mọ̀ pé petition Mohbad ó sọ pé Sam Larry Ẹlẹ́gùṣì. It does not take them 2-3 days náà fi sáré wá bọ́ síta pé ah, àwọn ò mọ̀rí o, it's not their family member, although ó ń ṣiṣẹ́ fún àwọn, but it's not their family member. Now eléyìí tá à ń fa etí tó oṣù mélòó ń sin oṣù 7, for almost 7 months wọ́n ti ń sọ pé òun ní kí ló dé tí ò wá lo speed tó lò ń gbà yẹn láti wá denounce pé kò rí bẹ́ẹ̀ o. Tó bá ní ká ṣe DNA, òun wà ready láti wá gba kán wá gba specimen òun, òun kọ́ lòun lọ́mọ. Ó ní why tí ò fi lè ṣe yẹn pé ó ti pẹ́ jù, pé so ó ti fún everybody ní room láti suspect pé òun ni, pé because blue blooded yẹn jẹ́ ọba kò dífá pé kẹ́ ẹ̀ mọ́ pé ṣé wọ́n mọ̀ pé wọ́n ti pa ọba nílẹ̀ Yorùbá rí, pé so gbogbo yẹn kọ́ nìkan táwọn, but tó bá ṣe pé ọmọ olè.
Alright. Ẹ jọ̀ọ́, ẹ hold on. God protection, kí ló fẹ́ sọ?
Mo ní ṣé ẹ mọ̀ pé coroner inquest tán sí yìí, ṣe làwọn rò pé wọ́n lè mú case Mohbad, wọ́n lè dànù, òun ló jẹ́ kán gbé lọ́bẹ̀. Tẹ́ ẹ bá rántí Bámiṣé, ibẹ̀ náà gbé case Bámiṣé lọ, wọn ò rí justice yẹn dèní. Sylvester, ibẹ̀ náà gbé lọ, wọn ò rí dèní. Wọ́n tún wá gbé ti Mohbad lẹ̀, wọn ò mọ̀ pàgbára wọn ò ní ka. Wáyé pé wọ́n mọ̀ pàgbára wọn ò ní ka ní court direct náà máa gbé lọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Alright.
No.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ni sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀ náà mi Dr. Wale. Ẹni tí wọ́n.
Kò sí wàhálà.
Pose Paul Shakim.
Posh Kemkem, Posh Kemkem, ẹ ṣé sà, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú, ẹ káalẹ́ everywhere níbi tá a bá ti ń wo show yìí fún. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé ṣẹ́rí Spending, mo fẹ́ sọ̀rọ̀ lórí Spending lọ́nà méjì. Nǹkan tí Spending sọ ní coroner inquest yẹn, ó ti automatically pass bọ́ọ̀lù yẹn, baton padà sí orí Àdúrà by saying Àdúrà wà lókè nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ àti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ń jà. So Àdúrà
Can you mute?
automatically be called back to the inquest, torí ò lè sọ wípé o wà lókè, o ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lókè. So automatically Spending ti padà sórí Àdúrà. So I think the legal team should see that and probably call Àdúrà back for the inquest. That is that. Then number two, ṣe mọ̀ pé rádà tí ẹ sọ wípé Spending ti exonerate àwọn Soso Soberekon àti Cubana Chief Priest is not in Spending's place to exonerate them. Ẹ jẹ́ kí n ṣe narrative báyìí. Soso Soberekon was the show organizer, then Cubana Chief Priest òun ló ní drink tí wọ́n lọ promote. Wọ́n pe Mohbad wá fún show yẹn. The security of Mohbad lies in their hand. Tó bá ṣe pé Nàìjíríà ní good.
Ẹ dúró bí tẹ́ ẹ dé yẹn, ẹ jọ security ẹ̀ ìgọ́nà wọ́n secure ẹ̀ náà kì í sórí stage náà ti yìnbọn fún náà ti gùn.
Okay sir. But wọ́n ní pé
Kì í dẹ̀ ṣe ibẹ̀ ni wọ́n pa á sí, ilé ẹ̀ ló kú sí.
Ẹ mò ń lọ ibì kan ni sà, mò ń lọ ibì kan ni.
Ó dẹ̀ wà hold on please, please, ó wà healthy kó tó di pé ó kúrò ní orí òdùn apá òdùn kó tó di pé ó kúrò lọ́dọ̀ Cubana Priest.
Mò ń lọ síbì kan ni sà, mò ń lọ ibì kan ni sà, ẹ ṣáà dúró sà, ẹ jẹ́ kí n land náà bóyá ó máa yé yín. So tí Wùmí bá wá ń claim wípé ibi show yẹn náà ti ṣe é léṣe, tó bá pe Cubana Chief Priest àti Soso Soberekon pé tọ̀ wọ́n mà ní show yẹn náà ti ṣọmọ ẹ léṣe tó ṣe okùnfà ikú ẹ̀, they should be able to tell us wípé irọ́ ni.
Ọ̀dẹ̀, no, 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 àwọn ò lè ṣe, ọ̀dẹ̀ ló máa gbọ́ yẹn. Báwo mo ṣe máa lọ béèrè èèyàn tó kú sílé ẹ̀, kí wọ́n á lọ béèrè lọ́wọ́ Cubana pé òkè o, wọ́n ṣe é léṣe níṣu ẹ̀?
Ilé ló kù sí náà.
E got nothing to do with Cubana.
Ẹ wọ́n ní gbàgbọ́ ẹ bá pé Wùmí ń try àti fi wọ́n parọ́ ni mò ń sọ.
Dr. Wálé, àbí mo parọ́ sà?
Ẹni tí mo fẹ́ sọ náà nìyẹn, kò kan Cubana. Contract náà gbà, ó ti parí contract àwọn Cubana, ó ti délé ẹ̀, kò kẹ́ anybody mọ́.
Ó ti délé ẹ̀ ló jàre.
Kò sí etí security lè ṣe náà ni pé ká protect as at that material time tó wà lọ́rùn wọn.
Mo ní báwa bí wọ́n àti pé ọmọ Cubana máa gbé. Máàlù náà ti sọ fún wa pé nígbà tí
Ó dẹ̀ ti kúrò lọ́rùn wọn, ó
Ẹ
wàhálà fẹ́
ti lọ lé, kò kàn
hold on, ẹ
ṣẹlẹ̀,
anybody mọ́.
hold on jàre.
Cubana lọ bá Cubana lọ bá, ó lọ bá Mohbad, ó lọ secure Mohbad jáde ńbẹ̀.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín.
So ibo ni Cubana ti jẹ̀bi? Prime sọ fún wa pé wọ́n tó ń lọ bá Cubana, Cubana lọ bá, ó lọ bá Mohbad. Ó ní bàtà àwọn ọmọdé lọ Mohbad padà, gbogbo mọ́tò bẹ̀rẹ̀ ti dá. Báyìí pé Cubana ti ó ti gáàdì Mohbad kò nínú bẹ̀yẹn.
Àbí?
Ilé ni Wùmí ti pa.
Orí òde fọ́ lórí stage, wọn ò jùgòlú lórí stage nígbà tó ń kọrin lọ́wọ́.
Mi ò Mi ò sọ wípé ilé kọ́ náà ti pa.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò sọ pé ilé kọ́ náà ti pa.
Lẹ́yìn tí pé
But mo ń try.
Ẹ bẹ̀tẹ̀ má link ẹ̀ mọ́ Cubana.
ó jẹ́ àwọn
Ìgọ́nà ti rí gbà tí prep Spendi Spendi ti jẹ́ kó yé wa.
níṣẹ́ mọ́ Cubana. Ṣé rí
Ìgbà tó ti kúrò mẹ́ẹ̀, kò kan Cubana mọ́.
ṣé rí Dàhóṣà náà, ṣé àmọ̀ kan ní Dàhóṣà náà wà nínú mọ́tò. Ibi tó ti máa mọ̀ pé Fálànà bàbá burúkú ni máa yẹn. Ibi tó ti máa mọ̀ pé Fálànà mọ ohun tó ṣẹlẹ̀ ni. Fálànà ló dá kinní sílẹ̀. Ó wá ní kó pe àwọn kan nínú mọ́tò. Fálànà lẹ́gẹ̀ẹ́sì ẹ̀ ti bàjẹ́ láyé, ó ti bàjẹ́ náà. Àgbẹ̀ ẹ̀ fà á, ó lè rí bìdí sí ìwọ Fálànà, orúkọ ò ní go down. Fálànà ló yẹ kó gbogbo àwọn tó kọ́ gbèrò àkọ́kọ́ yẹn. Kí ló kọ bàbá Mohbad àti ìyá Mohbad nínú coroner inquest? Nígbà tí Dàhóṣà wà nínú mọ́tò, tí Penny wà ń bẹ̀, tí Prime wà ń bẹ̀, tí Fálànà wà rọ́pò àwọn yẹn kò wọ́n ní káwọn family máa ṣe inquest. Ẹ̀ kó bá gbọ́ rẹ̀ ní Fálànà yẹn.
Ẹ dọ́rọ́ Fálànà yẹn tó bó ẹ máa gbọ́.
Bàbá Fálàfálà.
Fálànà yẹn ó tó kinní yẹn bóun ṣe lè win ní case yẹn ló ṣe tó.
Ọlọ́run bá yí ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà wá ní wọ́n ló pa. Ìka ní Fálànà náà tó bá jẹ́ àbí àwọn ní Fálànà ni àwọn tó yẹ kó kó wá síbẹ̀ gangan la ṣẹ̀ṣẹ̀ rí tó wá kó wá kó wá ìdá ó ṣàlẹ̀ láti padà wá. Àdúrà ò sí nínú mọ́tò yẹn ọ̀dọ́ bá gbọ́ wọ́n sì àdúrà wà.
Kí ló kan bàbá Mohbad? Kí ló kan bàbá Mohbad? Kí ló kan bàbá Mohbad tán ni kó wá rojọ́?
Ẹ so ṣé ti rí Fálànà, bàbá burúkú Fálàfàlà, bàbá onígòmígò àwọn ayé àtijọ́ yẹn, wọ́n gbogbo kan tí bàbá Mohbad go through, Fálànà máa go through ẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.
Yeah. So mama, ẹ má jà lọ jìnnà lórí ọ̀rọ̀ yẹn. Ìgọ́nà ti do Cubana Priest discharged and acquitted in our own platform níbí. Discharged and acquitted.
Láti Bọ́dà Láti, tí Fálànà náà tí ò bá lọ tó bẹ́ẹ̀ yẹn, àṣírí àwọn rò pé ó máa favour wọn ni, wọn mọ̀ pé àṣírí
Ẹ ò Fálànà tó máa gbọ́, God patient, Fálànà tó kíní ẹ̀ bóun ṣe lè win ní case. Ó mọ̀ pé tóun bá mú láti ọ̀dọ̀ àwọn witness àtàwọn suspect, òun ò lè win ní case yẹn.
Ẹ̀ o.
Ó mọ̀ọ́mọ̀ tó kíní ẹ̀ láti win ẹ̀.
Kí bá ti ń gbọ́ Ọlọ́run wà lẹ́nu iṣẹ́, tí ò bá sí pé Ọlọ́run wà lẹ́nu iṣẹ́ ni, ṣé mọ̀ pé àní mọ̀ pé ṣé mọ̀ pé àní mọ̀ pé ẹ̀jẹ̀ wà nínú duvet, ṣé mọ̀ pé àní mọ̀ pé ẹ̀jẹ̀ pọ̀ sára duvet, àní mọ̀.
Àbí kí lẹni mo rí Mr. Wale?
Ẹ wá wò ó ǹsìn, ẹ wò gbà tí bàbá ti sọ pé ẹ̀jẹ̀ wà nínú duvet, táwa gan-an aṣáà ń wò pé ṣé lóòótọ́ ni àbírọ́ ni, ṣé lóòótọ́ ni àbírọ́ ni. Ẹ wá wò ìyá Mohbad bọ́lọ́run ṣe gbé jáde lẹ́nu ẹ̀ wọ́ọ́rọ́wọ́ pé ẹ ṣe
Apollo tó ṣe láti lẹ́nu àná. Àwọn bá yẹn gan ni ó jà fún
Ẹ béèrè
rán àwọn
ẹni tó pa ọmọ báyìí.
question.
ọmọ àwọn agun pa.
Ta ni ẹ mute o?
Ẹ dẹ̀ wá wo ẹ dẹ̀ wá wo Spending, ẹ dẹ̀ wá wo Spending.
Ẹ ẹ já parí ọ̀rọ̀ mọ́mì ọ̀rọ̀ yín. Posh, kí ló ń porúkọ wọn lẹ́ẹ̀kan náà? Posh. Ẹ jẹ́ tún
Ah, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
ẹ so ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa gan ti ń drag Cubana Priest, à ń drag gbogbo àwọn tó ṣe party, àmì tó ṣe organize, tó organize show yẹn, à ń drag wọn bet. Ọ̀rọ̀ tí Spendi sọ ó clear wọn wípé àlebe èèyàn kú sínú ilé ẹ̀ tó kọ́ tó kọ́, àwa lọ ń béèrè níbi tó ti ń ṣe show. Ìbéèrè àgọ̀ nìyẹn.
Ẹ má bínú, Bọ́dà Láti, even at that gan sef, even Sam Larry àti Naira Marley gan tọ́lọ́mú gan sef, they should be secondary, not primary suspects.
Thank you. Àwọn ohun mi ló yẹ irú bó ṣe ṣẹ́rí bail tán fún Naira Marley, bail tán fún kílókọ ẹ̀ Sam Larry, Wùnmí àti Àdúrà ló yẹ kí wọ́n tì mọ́lé kan fún wọn bail yẹn.
House. Exactly. I'm not saying they didn't bully him or they bullied him.
Of course, yes, we do say that.
Fine, but they were not supposed to be.
We are not looking for who.
They should be back back.
Kì í ṣe àwọn tó bully ẹ̀kọ́ náà wá for now. Àwọn tó pa àwọn tó pa.
Exactly. Case tí wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Case wọn, Mr. Wale, please mute. Case wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Then concerning Cubana that Mr. Wale, ẹ jọ̀ọ́ ẹ mute.
Ìyábọ̀ Òjó ló kó gbogbo yẹn wá.
Mr. Wale, ẹ jọ̀ọ́ ẹ mute. Then case ti àwọn ṣẹ́yìn ti Cubana yẹn, Ọlọ́run má yẹ kéèyàn ṣe rìn ni. Fine, ó lọ sí show wọn. Kò ń ṣe pé ó délé wọ́n sọ pé ó jẹ poison, ó mu anything.
He was fine when he got to the show, and when he left the show, he was fine. Fine, there was a fight on their way going home, and the fight was between Wunmi and Mohbad. Do you understand what I'm saying? Posh Kem Kem. So ẹ má jẹ́ ká mú tàwọn Cubana mọ́ ṣẹ́ ní gbogbo narrative yìí tí wọ́n ń fún wa yẹn, àwọn Fálànà, àwọn Ìyábọ̀ Òjó, àwọn ló ń ṣiṣẹ́ yẹn ń pè they should go and arrest Sam Larry and Naira Marley.
Getting you.
But at times, tá a bá jókòó, tá a bá ro case yìí dáadáa, Ọlọ́run máa yẹ kí ó jẹ́ pé ẹni tí ò ṣẹ̀ gan-an sẹ̀, wọ́n máa mú ẹni tí wọ́n máa gbé onítàn. Ẹ̀yin ẹ wo Prime Boy yẹn sìn, ṣé Prime Boy tẹ̀lé wọn délé? Ẹ wo narrative tó fún wa pé Prime Boy bàjá, and Prime Boy said he didn't even fight him. Wùnmí ń wá all means ń pé anybody tí ọ̀rọ̀ ìbá ti já mọ́ lórí kó lọ ṣẹ̀wọ̀n ni, anybody ní kó lọ ṣẹ̀wọ̀n kóun ṣáà lè save, but irọ́ ló pa.
Mr. Perry, nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Yes ma.
Èmi ò sọ wípé Cubana ní ọwọ́ sí nǹkan tó ṣe Mohbad, but tẹ bá jẹ́ ká wò bí mi ṣe ń sọ, it will help us narrow the investigation.
Ó yẹ ẹ sọ jẹ́ kẹ́mi understand yẹn.
Nǹkan tí mò ń try àti sọ nìyẹn. Since pé wọ́n forúkọ ẹ̀ parọ́, it is now left for you to come and say, "Wùmí, irọ́ ló pa, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀." So we will now turn back to Wùmí pé èèyàn tó ṣe show ti jáde pé irọ́ ló ń pa o, wọn ò jà ní show mi.
It doesn't need to come out now.
So
Ẹ fi hàn pé tí wọ́n bá pé Sam Larry, ẹ má bínú Mr. Wale, ẹ fi hàn pé Mr. Wale ẹ̀dẹ̀ mute. Ah, ẹ fi hàn pé tí wọ́n bá pé Sam Larry àti Naira Marley gan-an ọ̀sẹ̀ tí ó bá yẹn pa ń pariwo orúkọ wọn, ṣọ́ máa pè wọ́n ni? Wọn ò ní pè wọ́n. Ṣe bí later later things la ṣe ń pariwo Cubana, la ṣe ń pariwo okay Davido, wọ́n pariwo Davido from the onset ń pé Davido ó fún wọn ní 2 million. What was the 2 million for her? Not that everybody dem mọ̀ pé Davido ó làwọ́. We don't even know the person that called Davido tó fi fún wọn ní ₦2 million. Do you understand? I'm not saying they were not suspect, like how will I even say it? I'm not saying they are in whatever case. Do you understand what I'm saying? But the point is, ₦2 million tó fún ẹ yẹn, what was the money for? Is it that Mohbad doesn't have money tí wọ́n máa fi sín? A whole celebrity tó lọ ṣiṣẹ́ show tó lọ ṣe lásán yẹn gan ṣe mọ ìtọ́ máa sọ ni. If not that the person that even called them Davido that Mohbad is dead gan ṣe is a very wicked somebody, just for their own selfish interest lọ ṣe pé Davido ní ₦2 million. At the end of the day, no ₦2 million náà tó gbà. Imagine, ẹ wo pósí tó lọ rà fún pósí 45, 43,500 for a whole celebrity. Òkú ẹ lọ ra pósí pikin, pósí pikin fún ẹ wá ẹ mú ẹ tí wàá kún ọrùn ẹ síbẹ̀. That's, in fact, I don't know why people are like that. I don't know. Mo ti sọ, mo mẹ́ni tó ṣépè fún àwa, most especially Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ máa ń jìnnà sí wa. We don't always tell ourselves the truth. Òun nìyẹn ń sìn bá ṣe ń sọ láàrin ara wa náà nísìn. Ẹwà àwọn kan ń sìn, is it justice for Mohbad là ń ṣe ní àbí justice for Wunmi? We don't even understand where we are going to. We don't know where we are heading to, because this thing ó ti di team kinní kan bla bla kan, team baba Mohbad, team Wunmi, team ìyá Mohbad. Ṣé ti understand nǹkan tí mo sọ? Cubana doesn't have anything to say. Tí Cubana bá mọ̀ nípa ẹ̀, Wunmi should come out, because she was one that said they have climbed, come and take your trophy. Who are the people she's referring to? She should come out and tell us. Àbí ìwọ tó sọ pé wọ́n ti pààyàn kan, that means pé you know a lot and you're not telling us. At the end of the day, oníkadúró the autopsy without knowing that they have already compromised. I don't know whether you understand where I'm going to. Ṣé gbogbo àwọn Cubana chief priest yẹn, gbogbo àwọn Cubana chief priest yẹn, tọ́rọ̀ bá kàn wọ́n, wọ́n á pè wọ́n.
Yeah, ó ti ó yé mi, ó yé mi, ó yé mi sí.
Tí Wùnmí bá jáde lásán, tó bá fi lè dárúkọ Cubana chief priest, wọ́n máa pè é náà.
Yeah, tó bá jáde tán tó dárúkọ wọn, that's true.
Òun ò ṣe dárúkọ Naira Marley láti jọ yìí tó ti ń sọ̀rọ̀.
Òótọ́ ni, òótọ́ lẹ sọ, òótọ́ ni.
Àwọn team ẹ̀ lọ ń rò pé Naira Marley ẹ̀ wọ́n máa ń bully ẹ̀, Naira Marley ló pa Sam Larry, ló pa igbá kan ọ̀kan. Do you understand what I'm saying? But these people in question, 24 hours, 42 hours, 72 hours, they were not in the house. It was inside that Mohbad. So what's my Mohbad inside his own personal house? Nǹkan tá à ń béèrè fún ni ká tó máa sọ̀rọ̀ bully. Bully is aside.
Yeah, those ones na they are secondary. It's actually
Aside.
Perry, Perry,
secondary.
Yes, ma'am.
Perry,
Ọ̀rọ̀ tí Spending sọ ní court last,
Perry, ẹ dẹ̀ wá dúró irọ́ ńlá,
Ẹ ká dúró
ó ti jẹ́ ká
ẹ wá dúró irọ́
Bàbá
mọ.
ńlá tí Tèmi pamọ́ bàbá.
ìtọ́, please hold on. Kí ló sọ?
Ẹ wá dúró irọ́ ńlá tí Tèmi, ẹ wá dúró irọ́ ńlá tí Tèmi pamọ́ bàbá.
Kí ni Tẹ́mi sọ?
Tó ní wọ́n fún bàbá ní 4 million, tó ní wọ́n, ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ gbé jáde nígbà yẹn, tó ní wọ́n fún bàbá ní four million pé Cubana, Cubana.
Ẹ kó mú receipt 4 million jáde náà, kó mú evidence jáde náà.
Ah,
Anything tá a bá ti ń sọ ṣe ká máa mú evidence jáde.
ayé Tèmi ti bàjẹ́.
Ẹ jẹ́ ká máa mú evidence jáde. Anything tó bá ti ń sọ, ṣáà lè lọ sí báǹkì sí kó lọ parọ́ pé kó bá wọn print a statement of account jáde pé 4 million kan. They should bring out the evidence. Àwọn táyé wọn ti pọ̀ lómúkuṣu.
Àwọn táyé wọn ti bàjẹ́.
Ẹ fi Dẹ́mi lẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tiẹ̀ bọ́ ṣe máa rógun àkóbá àdábá nìyẹn. Dẹ́mi burúkú yẹn.
Ṣe rí nǹkan tó ń ṣe kó má dàbí pé ẹyẹlé òní bọ́ nílé jẹ́ kó bó nílé mu kó dọjọ́ kó yọrí ni. They are getting tired of the case already. I have to be frank with you, but wọ́n kàn wò nípa àlè pa ibi tá a bọ́ iṣẹ́ dé yìí, 7 months kò easy o, a gbọ́dọ̀ parí ẹ̀. Ẹ̀ dẹ̀ lè ṣàṣelà lórí eléyìí tẹ̀ ń bá bọ̀ yìí, ẹ̀ lè ṣàṣejèrè wàláì tàláì. Ẹ̀ lè ṣe bá ń gbọ́ mi kẹ́ máa gbọ́ mi dáadáa. That why I know you have passed here now. I don't know what you are looking for that you are roaming about bí aṣálẹ̀ jẹ́. I don't know what you are looking for. Ẹ lè jèrè, ẹ lè pa ọmọ lọ́mọ, ìkà ò jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ òun lọ̀rọ̀ yín. Mo béèrè lọ́wọ́ Chubi lọ́jọ́ kó ti bọ́lẹ̀ lọ́dọ̀ Papareno, ó sọ pé it was baba Mohbad ló kọ́kọ́ ń bú mi. Ṣé baba Mohbad ò lè bí Wùnmí lọ́mọ ni? Tó bá tiẹ̀ wá bu gọ́sẹ̀, ṣé Wùnmí ní right láti wá sọ pé bàbá yẹn ní jèrè, kó máa sọ fún bàbá bàbá yẹn pé òun ní jèrè? Ṣé bóyá ń fi bàbá ẹ̀ ta yín nìyẹn? Ọmọ àbí ìpa bí ọmọ játijàti. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀.
Nǹkan tí Spending tó sọ ní court ní last coroner inquest yìí, ó ti jẹ́ ká mọ way forward.
Spending tó sọ ní court ní last coroner inquest yìí.
Hello?
Spending tó sọ ní court ní last coroner inquest yìí.
Ó ti jẹ́ ká mọ way forward. Hello?
Spending tó sọ ní court ní last coroner inquest.
Ó ti jẹ́ ká mọ way forward. Hello, ṣé ń gbọ́ mi? Hello?
Hello.
Ṣé ń gbọ́ mi?
Ọláìtàn. Ugh. Ọláìtàn, we can hear you now.
Okay. Ẹ ọ̀rọ̀ tí Spending tó sọ ní last coroner inquest, ó jẹ́ ká mọ way forward, ó jẹ́ ká ó tàn mọ́lẹ̀ sí lot of things. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n délé àti ìgbà tán délé. So kò involve àwọn tó pè kó wá sí ibibẹ̀ yẹn at all, mi rántí orúkọ wọn. Kò involve wọn at all because Spending jẹ́ ká mọ̀ pé wọ́n jà fún almost 2 hours nínú ilé. So ó possible kó jẹ́ pé gbà tó ń jà yẹn ní Wùmí ló fi ọ̀bẹ ló fi gún Mohbad. So kò sí nǹkan tó kan àwọn Cubana Chief Priest at all. Wùmí, 100% Wùmí òun ló pa Mohbad. So Àdúrà àti Darosha àti àwọn tó kù tí ó bá jẹ́wọ́ nulẹ̀ yẹn, wọ́n try láti cover up. So wọ́n máa gba percentage owó tiwọn nínú owó Mohbad tán fẹ́ pín.
She stands to benefit the most from her son's wealth. So she actually said it.
Thank you so much.
Thank you.
Thank you so much. Yes.
Thank you.
Mommy iOS, before I go to Man No Be God and 20, Mommy iOS, from your last point, let me quickly say this.
Bá ti dágbò kò sọjí,
Soji, Soji. Okay, that's what is dedicated to anybody that needs to Soji to come and give testimony. Thank you, ma. Okay, man no be God. Man no be God. Let's have you.
Bless you. Mommy Oladara SYB, let's have you please.
For me, GoFundMe is not a Nigerian thing, and they don't think they can do what they are doing in Nigeria by reporting. Western world has a way of scrutinizing their thing, so they can make that mouth to Nigerians and it will work. In the Western world, you can't put anything out and you think they will just go for it like that. Like the example that my sister made, that during the Yoruba Nation thing, there was fraud that was evident. I followed that Yoruba Nation thing very well.
And they realized that that woman was using it to fight her own case that she had with the church that she was, what was she doing against them then? And she told them to sue her, and they did. So she was gathering that money to pay for her court case. That was why that GoFundMe went down. So this one is a different case. They followed that one. I don't want to mention her name. And they saw that truly it was like that. So they refunded some of the money to individuals. The one that they cannot trace, I don't know what happened, but that was the reason why that GoFundMe was able to go down. This is a different case. So nobody should come and make people afraid that they are going to flag the GoFundMe. It's not possible. This is not Nigeria. It's a Western thing. So they cannot just think that they can do it and get away with it. Let's relax our mind. They can't do it. My take. Go and check GoFundMe. If they scrutinize it and they see that there's fraud and people inside the thing could attest to that, that's when they can access it and refund. They will trace the account through which it came in and they will refund it back. So they are joking. That's my take.
Thank you for that. Thank you for the clarification.
You're welcome. You Google it and check if they can flag it.
I was also, yeah, I was also of that impression because then I think I remember Lady Maureen was in charge of the GoFundMe then.
Ring Badejo. I didn't want to mention her name before.
Yeah, yeah, she was in charge then, and there was so much going on then about squandering the money and things like that. Anyway, people get because I know quite a number of people that donated then and they got their money back.
Yeah. Yeah, they refunded their money back when they found out it was fraud.
So it wasn't, yeah, yeah. So it wasn't really flagged. It was just the number of reports and all that. And then even if it was going to be flagged, there has to be a justification, or sorry, you can't just go to them and then they will flag it just like that.
Correct.
There has to be a justification for it to be brought down. Anyway, let's not worry about that.
Yeah.
For now, because I believe some set of people that actually didn't support this GoFundMe, they've made attempt to flag it, okay, and it didn't work. It's still there till now. So anybody that still want to support, exactly.
Because it didn't work, that's why they came to her to start blabbing.
That's why they agreed. Exactly. So that's why they supported now. Like the most people that didn't support to begin with, that were doing justice for Mohbad together, they've attempted to flag it down as well. So it didn't work. So anybody that wants to support, please go ahead.
Yeah.
Don't be discouraged. It's not going to come down like that. Okay. So let's just keep supporting. I don't know how much the money is. Some people are putting in the comment section that is like 9,000 plus now. So let's keep going, guys. Let's keep going. Yeah, if you have anything else to say, please feel free to unmute.
All right, thank you so much, MLH Online. So we have a visitor here, Olori one Latisne. Good evening, Ẹ̀gbọ́n. Ṣé ẹ wà pa?
Èmi ni visitor.
Kí lẹ rí?
Èmi ni visitor.
Àlejò ní yín o ní platform wa.
Èmi àlejò lórí ibi. I'm not àlejò in justice.
Please mute. Okay, please mute. As you're coming in, please mute your mic, please.
I just like to say hello. I'm trying to show appreciation to you guys. I just want to say hello and say kudos to you guys. No relent, pé no retreat, no surrender. Ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wa ń bí báyìí. Mi lè pariwo púpọ̀, mi lè parọ́. Màá máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ̀rọ̀. But mo kí gbogbo panelist àti comment section as well.
Are you Lapiopio? Go Lati, are you Lapiopio?
Pé justice for Mohbad, no retreat, no surrender. I just like to show appreciation and show some love. That is why I'm coming.
Thank you so much.
So it's not that I really have anything to say. I just love you guys. Is that okay?
Yeah, thank you so much, Olori Ebi, for showing up and for checking up on us.
Thank you very much. Perry, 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 Pepe, Perry.
God bless you. And justice for Mohbad, justice we shall get.
Justice for all.
Inshallah. Thank you so much.
Thank you very much.
Thank you. Also, now I would like to have a Maida motive. Thank you. Please unmute your mic. Oh, did I make a request? Seeing myself up there. I don't know. I don't know. Oh, she has dropped. Okay. So, I don't know. I don't know. Host, are you there? Host, you. Ah, ó dà pé host gan ti lọ lápíọ́píọ́. Anyways,
Perry, kúṣẹ́, mo fẹ́ show appreciation kúṣẹ́ takuntakun, both left and right.
sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
You're really doing well.
Yes, sir.
Ọlọ́run á increase knowledge ẹ.
Amen. Amen.
Àwọn ọmọ tiẹ̀ náà wọ́n á rá láàánú.
Amen. Amen.
Àwọn ọmọ ò ní ràrùn funfun sí lágbára Ọlọ́run. You're doing well. You're really doing well on this mobile justice for Mohbad.
Amen. Thank you so much, my boss.
Thank you much.
Thank you. So, Olaitan, do you still have something to say? Olaitan.
Look, some people are asking about how they can support with GoFundMe.
Okay. Yes, I've already told them. Okay, if you want to support the GoFund, you can always go to Olori Ebi platform.
Yeah.
The GoFund link is there. You can check on Olaide's page is there. Busi Jesse is there. Who else? You can always email Crunchy Queen as well or Mr. Grexy to send the link to you. I think I have the link as well, so I can always send it to my page. Then you guys will get it there. Should I post the link here on? Okay, let me see if I can put it.
Yes, even me too. I need it, please.
Perry, we can hear you. York Daddy, are you there? Perry? Okay.
Audible now.
What did you say?
Am I audible?
Yeah, we can hear you now.
Okay, all right. Thank you so much. Oh, sorry. Give me one sec, please.
Ju èṣù lọ. Wùmí gangan ló yẹ ká máa pè ní. Ẹ bá wo ìdílé Wùmí dáadáa, ẹ máa rí pé olórí. Ẹ bá dẹ̀ wo ọmọ Wùmí dáadáa, ẹ máa rí pé ó lẹ́nìí gan ju èṣù lọ. Wùmí gangan ló yẹ ká máa pè ní èṣù. Because of pé wọ́n ń pariwo DNA látijọ́ yìí, Wùmí ò bọ́ síta láti lè lọ ṣe DNA. Wọ́n béèrè lọ Wùmí pé ta ló pa Mohbad. Wùmí ò bọ́ síta láti sọ àwọn tó pa Mohbad. But Liam ṣe bẹ́ẹ̀ dé báyìí sí Wùmí bọ́.
I'm just trying to say hello to everybody. I would like to speak in Yoruba for better understanding. Mo ń gbọ́ tí wọ́n sọ̀rọ̀ kan sí pé Wùmí ṣe birthday. Wọ́n béèrè kí ló palẹ̀, I mean Mohbad, kò sọ. Wọ́n ní kó lọ ṣe DNA, kò ṣe DNA. Mo fẹ́ fi dá yín lójú lénìí wípé àwọn tó wà lẹ́yìn Wùmí, àwọn náà máa fi rúbọ gbẹ̀yìn lágbára Ọlọ́run. Wọ́n máa fọmọ yẹn ṣe nǹkan ètùtù ni. Wọ́n support ẹ̀ ní ìsinyìí. Ó rò pé agbára ẹnìkankan ò lè mú òun nítorí ó rí backing. Àwọn tó ń back ẹ̀ lénìí tán fi jẹ́ ká rójútùú ọ̀rọ̀ yìí náà máa padà lo Wùmí fún nǹkan ẹbọ àti nǹkan ètùtù because òun náà ò ní gbélé ayé ṣe nǹkan rere. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Èèyàn ò kì í fi nígbà tí Mohbad wà láyé, o ò fún nísinmi, o tún pa á tán, o ò tún jẹ́ kí èèyàn ẹ̀ da, o ò wá justice fún. Ẹ tún bẹ̀rẹ̀ sí ṣe rádaràda rádaràda lórí internet. For what? I can't understand this kind of girl. Èṣù gan-an, ó dàbí pé èṣù gan-an ó fẹ́ better Wùmí. Wùmí gan ju èṣù lọ because ọkọ ẹ kú, ò wá justice fún. Ó tún wá ń ba ẹ̀yìn ẹ̀ jẹ́. Gbogbo àwọn tó tún wá justice fún, ó tún lọ fọlọ́pàá gbé wọn. Mo gbọ́ lórí Bukky Jesse platform tán sọ pé ó tún lòun náà tún fẹ́ petition Arífá. For what? Ọba gbé Arífá, ìwọ náà ìyàwó ọba, ìwọ náà tún fẹ́ gbé Arífá. Ẹ wá sọ pé kò ní backing. Gbogbo àwọn tó ń back Wùmí ní agbára Ọlọ́run, gbogbo wọn ẹkún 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 máa máa sọnù ilé wọn ni. Àwọn náà ò ní rójú, wọn ò ní ráyè. Wàhálà ẹ ti pọ̀ jù náà, kí ló dé? Ẹ pààyàn, ẹ tún mú ẹ̀yìn ẹ̀, ẹ tún ṣe rádaràda, ẹ tún fẹ́ jẹ́ kó rí justice. Ẹ tún mú bàbá ẹ̀, ẹ tún sọ́ dìdàkudà. Ẹ́ irú ayé wo leléyìí? Ṣé ilé ayé náà la dẹ̀ wà yìí ni? Àbí nǹkan míì ti ń ṣẹlẹ̀ ni? Torí mi ò ríru eléyìí rí o. Each day ló máa ń bà mí lọ́kàn jẹ́ pé ṣé ìlú náà la dẹ̀ wà yìí? Ṣé country náà dẹ̀ ní Nàìjíríà yẹn? Tẹ́ ẹ rí dúdú, tẹ́ ẹ pè ń funfun, tẹ́ ẹ rí funfun, tẹ́ ẹ pè ń dúdú. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dànù? Ah, àdúrà mi ṣáà ni pé kán fi Arífá sílẹ̀, kán fa Arífá sílẹ̀, kán jẹ́ kọ́mọ ọlọ́mọ máa lọ nítùbí ìnùbí ẹ̀. Mo dẹ̀ gbàdúrà sí Ọlọ́run kí ọdún yìí tó parí, Ọlọ́run á fi ojú àwọn aṣebi hàn. Mi ò mọ gbogbo ọ̀nà tọ́lọ́run fẹ́ fi gbégbá ni o, torí ó ń ba ọ̀pọ̀lọpọ̀ abiyamọ, ó bà wá lọ́kàn jẹ́ gan-an ni. Báwo lèèyàn ṣe máa máa yan èèyàn jẹ, tá dẹ̀ tún máa fi hàn èèyàn wípé mo yàn ẹ́ jẹ, go and do your worst. Ah, ọ̀rọ̀ yìí ó ń gba omi ẹkún lójú mi almost all the time tí n bá jókòó, tí n bá rò pé ṣé ilé ayé kan náà la dẹ̀ wà yìí. Ẹ pààyàn, ẹ tún sọ pé kí la tún fẹ́ ṣe. Ẹ pààyàn, ẹ tún ní kí ni bàbá ẹ tún fẹ́ ṣe. Àwọn tó tún jà fún náà, ẹ tún ní kí ni wọ́n fẹ́ ṣe. Ẹ ń bú wọn lọ́sàn-án, ẹ ń bú wọn lóru. Ẹ dẹ̀ feel pé bóyá ẹnìkan kan ò lè mú yín. Tẹ́nìkan kan ò bá lè mú ẹ̀wùn mi àti wà àtàwọn alátìlẹyìn ẹ̀, ipa Ọlọ́run á mọ̀ ẹ́. Wọ́n dẹ̀ ní ìyà Ọlọ́run ó ju tèèyàn lọ. Àsìkò tí Ọlọ́run bá lóun dé tí ẹ̀san bá máa ké, Wùmí, àwọn èèyàn tó ń support ẹ gan wá bẹ́ ẹwọ́ ẹkún wọn ní rí. Torí pé ò lè lọ scot free o. Ò lè lọ scot free. Kò sẹ́ni tó ń pààyàn láyé tó lè mú jẹ láyé. Gbogbo ẹni tó bá ti fìdá pààyàn, wọ́n máa fìdá pa ọ náà ni. Gbogbo ẹni tó bá tẹ ẹ̀jẹ̀ yàn sílẹ̀, wọ́n máa tẹ̀jẹ̀ tiẹ̀ náà sílẹ̀. Lọ nírònú pìwàdà náà. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ṣé wọ́n gbé ẹ sórí ìta láti fi ẹ́ rúbọ ni? Ó pa èèyàn, ó tún insist pé kò ní rí justice, ó tún wá lọ sórí media, O tún wá lọ fáwọn èèyàn lówó láti máa dá everything rú. O ò tiẹ̀ ní ẹ̀mí Ọlọ́run kan bó tilẹ̀ wó mọ́. Ṣé o rò pé ilé ayé yìí ò máa jù síbẹ̀ ni? Ṣé wo ò lọ ṣọ́ọ̀ṣì rí ni? O ò lọ mọ́ọ̀sì rí ni? O ò gbọ́rọ̀ Ọlọ́run rí ni? O ò mọ̀ pẹ́sàn wà ni? Ah, ọ̀rọ̀ yìí ó sú mi o, ó tojú sú mi o. Mi ò lè ṣe oríire o, ò lè ṣe oríire rárá rárá rárá. Lágbára Ọlọ́run, kí ọdún yìí tó jálẹ̀, aburú máa ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run, àti wà àtàwọn alátìlẹyìn ẹ. Ojú ẹ náà máa kàn nǹkan tí wọn náà wò pé ha bá dẹ̀mọ̀ bá má ti ṣe gbogbo filenge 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 tó rò pé ò ń ṣe yẹn. Ọlọ́run á bá wa mú apẹ́, á bá wa dá sílẹ̀ tẹ́ pé wọn náà rí, wàá rí ràbàràbà, wàá ní ha, kí ló wáyé fún. Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Thank you, thank you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dúró ná.
All right. Thank you so much. Bukky Jesse platform, you will see the link there. Latisne platform, the link is there. Who again? I mentioned somebody's name. Mr. Grexy, you can check his platform as well. And if you want, I don't want to post it on my page. So you can go to Bukky J, most especially Bukky Jesse. Then if you didn't see it there, you can always send a message to Crunchy Queen so that she will send it across to you guys. Thank you so much, guys. So host, are you there? If you're not there, I think we should be done rounding up by now. Cause me, I'm tired. I'm going to another Auto Auto platform. I beg.
Náà á jẹ́ kí ìlọsíwájú ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní bùlù, ìbùkún ọ̀run á bẹ̀rẹ̀ sí ní dàlẹ́ everybody lórí.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé ẹ̀jẹ̀ ní ọmọ yìí bá jáde, lótìtọ́ ni ẹ̀jẹ̀ ní oṣù 9 náà fi gbóyún ẹ̀ kan tó gbẹ̀mí ẹ̀. Nǹkan easy téèyàn bá kọ́ mansion tó bá fẹ́ bàjẹ́ láàárín 5 minutes, you can do it. Ẹ máa demolize ẹ̀, but tó bá jẹ́ pé kán build ẹ̀, wọ́n lè ṣe in a week. Ṣe to understand? So ó easy fún àwọn abatẹnijẹ́ láti gbẹ̀mí, ṣùgbọ́n ojú wa ti ẹni tó pànìyàn tí ò lè pa ẹ̀mí, because ẹ̀mí yìí ń béèrè fún ìdájọ́, ó ń sáré kiri, ó ń béèrè fún ìdájọ́. So gbogbo ẹ̀yin tẹ́ dúró nípa pé kó rí ìdájọ́ gbà, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ojú ò ní tì yín níbì kankan, ara ò ní
Àmín Jésù. Àmín
Àmín, àmín, àmín.
ní yín, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò ní mọ sàárè aya, ẹ ò ní mọ sàárè ọkọ.
Àmín.
Ẹni tí ò tí ì lọ́kọ, ọkọ alálùbáríkà, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún. Ẹni tó ń wojú Ọlọ́run fún èso, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wọn.
Àmín.
Tẹ́ bá wá rí èso yẹn lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ ní tún mọ sàárè rẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ìjì tó ja ẹbí yẹn, tó jẹ ẹbí Alọ́ba, lórúkọ Jésù kò ní ja ẹbí kọ̀ọ̀kan nínú yín. Ìdílé náà tí ìjì náà dẹ̀ wọ̀ ní ẹni tó pa lára jùlọ, tí Ọlọ́run mọ̀ wípé òtítọ́ ló fi ń bá òun lò, tó dẹ̀ mọ̀ wípé wọ́n dá lóró ni, Ọlọ́run kó bu ẹ̀, kó bù, kó tù ú nínú, kọ́lọ́run kó tù ú nínú ní ìhà gbogbo, kọ́lọ́run kó bá wa tù wọ́n nínú.
Àmín Jésù. Àmín.
Gbogbo ìdílé kọ̀ọ̀kan tó jẹ́ wípé àwọn náà wá ń wojú Ọlọ́run fún ìkíní àbí ìkejì, Ọlọ́run kó dá gbogbo yín láre.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù ṣèdídẹ́ ibi ò ní ṣubú lù yín.
Àmín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbàdúrà fún Prime Boy.
Ẹni tí wọ́n mú arífá tí wọ́n mú lórúkọ Jésù, Ọlọ́run kó pẹ̀tù sí wọn nínú, kọ́lọ́run kó tú sílẹ̀ níbi tí wọ́n tì í mọ́, Ọlọ́run kó la ọ̀nà.
Ẹ jọ̀ọ́. Àmín Jésù.
Ẹni tí Ọlọ́run máa lò láti tú sílẹ̀ tí ò ní gbà bẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ wípé òótọ́ ló máa dúró lé lórí, tó máa jẹ́ kí wọ́n mọ̀ wípé ìjà tó ń jà ó ní ẹ̀tọ́ sí i, lórúkọ Jésù, Ọlọ́run kó yàn án jáde.
Àmín Jésù.
Ọlọ́run á gbé dìde, Ọlọ́run á gbé dìde.
Àmín Jésù. Àmín Jésù.
Ìjì ò ní jà wọ́n.
Àmín Jésù. Àmín Jésù.
Àti àwọn tí wọ́n tún fo ara tó jẹ́ pé wọn ò tiẹ̀ dárúkọ wọn, ṣùgbọ́n ojú wà lára wọn. Wọ́n fojú sí wọn lára, wọn ò dárúkọ wọn nítorí àti gbé wọn.
Kábíyèsí Elédùmarè.
Ẹ̀yin tèmi, ẹ bá fa tap ẹ jọ.
Wọ́n fojú sí wọn lára, wọn ò dárúkọ wọn nítorí àti ta wọ́n lọ́fà. Lórúkọ Jésù, gbogbo ihun tí wọ́n bá lérò sí wọn, Ọlọ́run á yí padà lé wọn lórí.
Àmín Jésù.
Gbogbo èrò ibi tí wọ́n gbé kalẹ̀ nítorí orí kọ̀ọ̀kan, Ọlọ́run á dá padà sí wọn lórí.
Àmín Jésù.
Wọn ò ní rí yín mú, wọn ò ní rí yín ṣe níbi, wọn ò ní rí yín ta lọ́fà.
Àmín Jésù.
Prime Boy, mo gbàdúrà fún ẹ lórúkọ tí Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mímọ́.
Jésù.
Àwọn òbí ẹ ò ní mọ sàárè ẹ lórúkọ
Àmín Jésù.
Àmín o.
Jésù, wọn ò ní fojú sunkún ẹ. Prime Boy, ọfà ojú àlá kò ní bà ẹ́, ọfà inú afẹ́fẹ́
Àmín.
Àmín Jésù.
kò ní bà ẹ́, ọfà inú lẹ́lẹ̀, inú kòtò lẹ̀ tí wọ́n lè rán jáde lórúkọ Jésù kò ní bà ẹ́.
Àmín o. Àmín ya Allah.
Gbogbo ibi tó o bá kọjú sí láyé, ọlá ìfẹ́ tó ní sí ọ̀rẹ́ Ọlọ́run lórúkọ Jésù, gbogbo ibi tó bá kọjú sí, Ọlọ́run kó máa pè lọ́nà fún ẹ.
Jésù.
Àmín o.
Àánú Ọlọ́run á fọhùn fún ẹ.
Elédùmarè.
Àánú Ọlọ́run á fọhùn fún ẹ. Bọ́ọ̀lù ṣe máa rí.
Àmín ya Allah.
Ẹ̀jẹ̀ Jésù ṣe dídẹ̀.
Àmín.
Jésù Olúwa tó gbàlà wa. Àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Nǹkan tí mo wá sókè láti wá sọ lónìí.
Mami Oríyọmí, ẹ jọ̀ọ́, ẹ má tí lọ, mo fẹ́ jẹ́ kẹ́ sáré ka Éfésù 6:12, please.
Yes, sir.
Ẹ jẹ́ kí wọ́n kà Éfésù, òun ló ń pè ní Ephesians. Ẹ bá mute Éfésù 6:12. Ẹ bá wa kà ní Yorùbá.
You mean I should read it?
Bẹ́ẹ̀ ni, Éfésù, ẹ bá wa kà ní Yorùbá, ẹ jọ̀ọ́.
Ah, Bible sí pẹ̀lú mi sà.
Ah, kábíyèsí Elédùmarè.
Kò sí Bible pẹ̀lú mi bí báyìí.
Éfésù six twelve. Ẹnikẹ́ni tó bá lè ṣí Éfésù 6:12 ní comment box, ẹ jẹ́ ká mọ̀ ká gbé yín wá sókè.
Ephesians.
Àbẹ́jẹ́ kọ́ kà ní Yorùbá. Éfésù 6:12, òun ló ń pè ní Ephesians 6:12. Ephesians 6:12, ẹni tó bá lè kà ní Yorùbá, ẹ tọ́ka, ẹ jẹ́ ká mọ̀ ká gbé yín wá sókè, ẹ jọ̀ọ́. Tá a bá kà lóyìnbó kò lè dùn. Éfésù 6:12. This is a very beautiful platform, yeah? There is no gbas. But at the same time, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run máa bá a lọ. Ok, ṣe Sonex, ẹ bá gbé Sonex wọlé, ọba arọ Sonex. Sonex, ó yá, ó yá, ó yá, ẹ send the request. Éfésù 6:12. Ṣọba arọ ń sùn ni. I don't think he's there, which is very sad. Éfésù 6:12, ẹnikẹ́ni tó bá lè bá a ṣe. Ó máa dùn gan ní Yorùbá, á lè yé àwọn èèyàn deeper than tá bá kà ní English. Éfésù 6:12. Ó máa ṣe o. Ní English, grace of God, I will read it. Ọba arọ, ṣọba arọ wà ń bẹ̀.
Hold on for me. Let me get it. Hold on.
Thank you very much, ma. Wow, tí màmí ń try láti get here, I'm going to read the English version of it. It says, "For we wrestle not against flesh and blood, but against the principalities, against the powers, against the rulers of the darkness of the world, against spiritual wickedness in high places." That is Ephesians 6:12. But ó máa dùn gan ní Yorùbá because èdè wa nìyẹn, a lot of people will be able to understand what that beautiful scripture
Now I'm back. I'm back now.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun.
Ephesians 6:12, right?
Yes, ma.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ni àwa ń bá ja ìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. 13 sọ wípé nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ẹ lè dúró tiiri sí ọjọ́ ibi. Ní ìgbà tí ẹ̀yin bá sì tẹ̀ sí ohun gbogbo tán, tí ẹ tẹ̀ sí ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ṣó ti tán sà?
Kábíyèsí Elédùn. Bẹ́ẹ̀ ni màámi, ẹ tẹ̀ to go further, but it's mo sure pé gbogbo wa ní ẹ understand nǹkan tí wọ́n sọ.
Yes. Okay.
Ẹ tún ká again 6:12 nìkan kẹ dúró ẹ.
Six.
1000% chance of getting it, and it lies with his lawyer. It lies with his lawyer. That is it. Lawyer bàbá ló máa jẹ́ kó rí gbà. Tí lawyer bá lọ dẹnu lẹ̀ níwájú judge, wọn ò ní fún un.
The argument they'll make is the argument.
Yeah, so it is about, you see, you can have a weak case and your lawyer will drag and drag and drag it before the judge. The judge will surrender, except tó bá yẹ pé no, pé tó yẹ pé judge gan máa strike lawyer ẹ pé kí ni, like there was one politician then tó ní pé lawyer ẹ pé judge gan pé ó dẹ̀ pé bí àwọn sọ pé wọ́n like one corrupt politician tí wọ́n gbé lọ sí court, tí lawyer dé court tó bẹ̀rẹ̀ sí ní ṣẹnu málàmálà, because you understand, baba has good grounds.
Yeah, 100%.
So it is not the there's no court order yet. Queen of Energy, thank you, thank you. So fam, like that's why I'm saying we are supposed to have a media team.
Thank you, Energy.
Ṣé rí gbogbo àwọn videos tí Ìyábọ̀ ti ń ṣẹnu yamayama yìí, ó yẹ ká we are supposed to publish it for the world to see the kind of person she is. You see, anytime I replay that video in my head, I always go gaga where she's saying ibi tó ti ń rẹ́rìn-ín. Twitchy, your microphone is on, please. You might want to take care of it. Twitchy, your microphone is on. So anytime I'm replaying that video in my head where she's saying, where she's laughing in this witch like manner and saying, Mr. Aloba is supposed to go to court and they are going to three places. If that video goes viral on Instagram, people will, I'm not even saying we should post it viral on Instagram for people to hate her more, but for people to know how condescending she can be.
You understand?
But people saw it. People saw it then, and they didn't take it, no reaction then. That was it for me, for Iyabo. You can't be saying such nonsense. It was condescending. It was disrespectful towards Mr. Joseph at that point in time.
Wunmi sef know say na tight corner she dey on this DNA matter.
Iyabo has said a whole lot of nonsense in the past. You know, she said CCTV was never fixed in Mohbad's house. She said it. We have it. We have it. She said it. And she will come to the criminal court and defend that nonsense she said that it was never fixed.
And
It was fixed.
What's that? What did she say was never fixed?
He said CCTV was never fixed at any point in time.
Okay. Oh.
And it was fixed. She said CCTV was never fixed, no DVR or no hard disk. That's her word, according to what she showed. She posted. She can go and delete it. We have it already. She can delete it.
There's one more thing about Iyabo.
We don't care.
This is like a distraction here, but we might not talk about it since we are focusing on the DNA this morning. Do you know that outcry that Iyabo made that when Mohbad came to London, Mohbad was avoiding, he was fidgeting, he didn't want to come back home. You know, he was telling him. Do you know, for me, I think it is a lie. It is just for her to push out that narrative that people were after Mo's life. Till today, I don't want to believe Mo because Mo was already making it now. This guy was already making it. He's been going to shows. And it was just like, was it not maybe a month to lọ sí show here that he went to one Africa Fest in London, in UK, and he returned to Nigeria? That Mo came to him, Mo was fidgeting, he didn't want to come back home. I to today, I don't want to believe that. I think it is a lie.
Maybe because of the narrative of what Wunmi posted on Instagram, so she want to bank on that.
Do you know what?
You understand?
Do you know what?
But what do you think?
Do you know what?
What do you think about that?
Wait, I want to divert your mind to something.
Okay.
There was a time that at the early stage of this justice for Mohbad, Iyabo made the video. She said, "Naira Marley, our foundation has written a letter to you through our lawyer that the Mohbad royalty, you have to repay it back. You have to pay him fully." And I think she mentioned the name, the figure of the money also. Now we are not on that one for now. Wọ́n ti divert wa kúrò ńbẹ̀.
Thank you, MHR. Iyabo has a vested interest in this case because why would she be thinking of royalty when she's not even a family member or a beneficiary? Thank you for reminding me. You understand? What is Iyabo's business?
So they diverted our mind from that money. Wọ́n wá ṣé ti rí DNA yẹn ẹ́ ọkọ̀ kọ̀ọ̀kan gbé yẹn wá ni ní pé ká lè máa jẹ yẹn lọ, but ó ti wá di thorns on their neck, so wọn ò mọ bí ìyẹn ṣe fẹ́ lọ mọ́. Ṣó ti yé yín? DNA is a problem now. Loyalty ni wọ́n náà ti ń wò pé owó yẹn máa jáde náà fi ń pè ya Mohbad pé kó lọ máa ṣe drama. Wọ́n ti kọ́ drama nínú yàrá ara máa sán pàyà Mohbad ní tí ò bá ṣọ́ra. These people, they are so interested on Mohbad's wealth.
You Iyabo has a case to answer oh. For this Mohbad issue, she has a case to answer. Like, ah, no, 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 no. So the DNA is a done deal o. Ah, the court cannot order her. Fine, there will be regulations of like no public awareness of tó bá yẹ pé ọ̀dọ̀ Oríyọmí ni wọ́n ti gbé kinní yẹn lọ, tó bá yẹ pé ọ̀dọ̀ Oríyọmí ló wà ń gbà yẹn, fine, wọ́n lè Oríyọmí lè throw ẹ̀ open pé kinní. So, but tó ti jẹ́ pé the court ni.
You can throw it open as well.
You know, if even do you know even Oriyomi's cases, I don't think they go to the courts.
But
Kó tó di pé ó máa ṣe DNA fún wọn, because some people were mentioning it earlier in the comment section that how about those that go to Oriyomi's show? Oriyomi's DNA conduct kò kí n kọ́kọ́ gba court lọ o, kó tó di pé ó máa wá display results yìí. And for me to tell you pé most of the people that go to Oriyomi's platform for the DNA, most of them are either vulnerable people who can't fund The DNA test themselves or who can't come to agreements on the mediation, ló fi jẹ́ pé wọ́n máa ń lo platform Oríyọmí láti mediate between them. So even if you are going to hear the results, it will be maybe those that have heard from Baba, from they won't come. Baba won't come to the public and say, "Okay, that boy is not most child" or something. Akọ máa gbọ́ as a rumor náà ni, and a rumor is a rumor. So a rumor is a rumor. Nobody will challenge Baba for that. I don't know. Ah, ọmọ the girl.
Social. Yeah, based on what
So she will do it. So she will do it. She will do the DNA. It is at the court they want to go and waylay Baba. You understand? It is at the court they want to frustrate Baba's efforts to get that DNA, to get the order, to get the order.
She will do the DNA.
It is at the court they want to go and frustrate Baba's attempt to get the DNA. But Baba has the right because Baba is the, yeah.
Opeyemi, I think
Olaide, you wanted to say something.
Yeah, I think the reason why I want to refer back to when he said Iyabo was talking about courts, blah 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 blah. At that time, at that point in time, Baba didn't have the kind of support he's having now. Then, so they never believed he's going to get this kind of support now. So that was say, she go to court. They didn't know he should use his money. They thought they won't have support. And that was where they got it all wrong then. They never knew he was going to get this kind of support he's having now at this point in time. So that was say, she got to court and blah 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 blah. You never know. Oh, Moko at this stage, and that's one of the problem they never envisage.
Ó rò pé, you know what? Mohbad made a lot of mistake. He made, that's why I would like that Hakimi, that footballer that made his mother to be the next of kin of all his property, everything. Gbogbo nǹkan tó ní tó yẹ pé bọ̀bọ́ yẹn màmá ẹ̀ ló wá ló fi sí ló fi orúkọ ẹ̀ sí everything.
Do you know why? Do you know why that happened?
That boy, the mistake that guy made is that ó jìnnà sí bàbá ẹ̀.
MHR?
No.
MHR, I just wanted to enlighten us. Do you know why that happened?
See, assuming
The Hakimi.
Mohbad is closer to his father lately, I'm telling you, there are a lot of things tí bàbá ẹ̀ ti máa gbà. Ṣe bá gidi náà fi gba ilẹ̀ one plot yẹn, bàbá yẹn ti máa gbà tipẹ́tipẹ́. He would have collect all his property for him. Wọ́n á dẹ̀ ti yọ ọmọ yẹn kúrò lọ́wọ́ Wùnmí. But the problem is that the mother, if is the mother, she came to retaliate. She came to retaliate with the father. Ó lo Mohbad láti retaliate ni. If not ni kò yẹ kí Mohbad ní problem. Everything tó sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ náà dẹ̀ sọ wọ́n ní bóyá Blessing náà dẹ̀ ti yọ ọmọ àlè ni.
Her younger sister, her younger sister said it.
Èèyàn ó ṣe bẹ́ẹ̀ ni pé orí òun ti dàrú. Bàbá ẹ̀ ṣe next of kin everything and her family ìyá Mohbad.
MHR.
Níbo láti bí Ṣẹpẹtẹrì kó wá máa support.
Hello. No, her network is breaking.
Temi,
MHR.
For the Hakimi case she mentioned earlier, that's why I asked her that.
Her network is breaking.
Does she know why that happened? You see that Hakimi case, because it was now rampant, especially in the Western world, that all those celebrities, those rich footballers,
Why is there echo? Why is there echo in this thing? Okay, me, you can go ahead regarding the Hakimi. I want to hear something. Opeyemi, are you still there?
That's why I asked MHR that if she knows why that happened. It was rampant then in the Western world that all those rich footballers, those rich guys, footballers, A-list artists, musicians that pimp girls, desperate girls will just go to them under 1 year, 6 months, 1 year, they get married to them. Before you know it, any little
Under 1 year. 6
Before you know it, they divorce and they start claiming Their property and assets, like what Wunmi is doing now. Like what Wunmi is doing now. So that's why I think that was why the Acme guy did that. That he put his mom as the next of kin. That okay, fine, even if you want to divorce me, if you want to use the street, if you want to play the street game, I don't have anything. Everything I have is my mom that holds it. So, as regards Mohbad's case, I want to talk first about Blessing. You see, Blessing for me, will I say she did well? I'm still a supporter of Blessing in the sense that Blessing is married. She only has, in this case for Mohbad, the way I see it, except she wants to sacrifice her marriage, except she wants to sacrifice her marriage for the cause of her brother's justice. And is it worth it she does that? It is her choice. It is a personal opinion. We don't know. We can't say for her. I won't say, oh, because nobody prays for something like that to happen in the family. With all this public show, public disgrace, imagine if Blessing had come out and have been attacking Wunmi left and right. The other team by now they will be bringing out her noodles. They will be doing so many things. By now, our family's picture will be everywhere. By now, just look at what Karimo. Do you know it's because Baba's team is gentle? That's why I know. Imagine if it were to be Blessing, they will have brought out Blessing's father-in-law. They would have brought out Blessing's mother-in-law. And Baba said it at the beginning of this case that Blessing's husband are one of those that are saying, it should be, maybe one of those cowardly people that are saying, all this.
That they should not do the DNA.
What did you say?
He said they should not do the DNA.
Yes.
Kí Mohbad má kú àkùrùn.
Bí nǹkan tí ìyá ẹ̀ sọ fún nìyẹn, nǹkan tí ìyá Blessing sọ fún, nǹkan tí ìyá Blessing is his mama Mohbad that is telling Blessing all that. That's why is Baba looking there? That why does Baba want to do the DNA? So Blessing's husband, he's not in support of Baba, in the public saying he wants to fight for justice, all this. That's why Baba is the only member of his family. So for me, I keep it quiet. Fine, they say silence means consent, but even Baba said there's so many information she's getting. She's letting Baba know these things that okay, this is their plan. Like when they went to do the family, if even Wunmi's team, okay, just hear what they said. All because she's not in support.
You muted your mic.
All because she's not in support of Wunmi, they have started saying, oh, she's sleeping with her father. You understand?
Mm.
So, for me, oh, I can't say she did bad. And because Mohbad is a, oh God, there's a noise in my background.
But again,
Please let me take care of it.
that's what Baba said. Baba was talking on Bukky JC last time that she put sleeping pills in Mohbad's food. That Mohbad told Blessing and also himself, and he said, "Tó bá fẹ́ yọ ọmọ àlè ló kù," that he was not lying. Blessing can come and say it is a lie or not. That he was 100% that he told him. Normally put sleeping pills in Mohbad's. Do you want to say something?
Yeah. Mohbad is on Wunmi and her family just rode on the gentle nature of that guy. And is it a crime? Is it a crime to be a quiet? Is it a crime to be an easygoing person? Is it ah in the midst of wolves?
It's a crime in the midst of this wolf. It's a crime.
In the midst of wolves. Is it Mohbad is just this quiet guy that the only thing he wants.
Wolves. It's supposed to be as mad as they are. Ah, ẹ ju ìgò sílẹ̀ jẹ́ kí èmi náà gbé àdá jáde.
And Mohbad sef and Mohbad sef dey para. Mohbad sef no be easy, no be one. You understand? When you Mohbad is a guy that is those kind of guys that when you push them to the wall.
Mohbad no see if you see wèrè, see if you see wèrè, you no go near am. If Wunmi see wèrè for one day, you no go near am. I'm telling you, God forbid this one will never be, it will never happen to my family. I'm telling you, ìjọba ò ní gbọ́ sí tí gbogbo ta fi máa ní justice fúnra wa. We will get the justice for ourselves. We won't call anybody. Òun gangan fúnra rẹ̀ ló máa bọ́ síta tó máa kà. Á ka àwọn èèyàn dẹ̀ lù ú lókùúta pa. Because Àwọn family yẹn, they are too quiet for my liking.
Because it's only one person that is doing it now. If okay, just like, okay, well,
No, it's not so.
See,
Opeyemi, Opeyemi, okay, hold on now.
It's not so. Yeah.
Let's do this. Let's do this. Let's do this analysis now. Imagine Baba, Abosede, Blessing, Adura, Dausha. They are all behind Baba. You don't get just the things now. He's the only one.
Olaide, Olaide, do you know that it is now a twist?
He's the only one standing. These guys are against him.
Olaide, wait, wait. Do you know that naturally, if all of them were on the same page, we won't be at this point? Wunmi sef no go try wetin she try. MHI, am I right?
Yes. Iya Mohbad compromise.
That's what I'm trying to say. Got me now.
I'm not no, I'm not talking about after Mohbad. I'm saying Mohbad wouldn't even have died in this manner if they were all on the same page.
Yes. Yes.
Mohbad would not have died in this manner. Already, you know why it is like that? Already, Baba has been close to, I prefer calling him Promise than Mohbad. Okay, well, because of those that won't even know who is Promise. Baba has been close to Mohbad. They've been coming together, like a friendship, like a fatherly friendship manner. Till, okay, when the girl got pregnant. But the before they got married, yeah, Mama Mohbad has been showing off like on and off. She wasn't really, her presence wasn't really there. But fine, she's had a connection with her son. So she's been coming on and off. They were able to corner Baba for the marriage.
Mm.
They told Baba, ibi tí problem gan ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Wunmi and her family, they had already sensed that Baba will not be in support of the marriage, of the union. They were able to convince Mohbad to give the dowry to the mother to go and arrange all the things they will need. Woman yẹn, ibi tí Bọ́sẹ̀dé gan ti ń kọ̀ sára ẹ̀ bọ̀ nìyẹn. Ibi tó ti ń kọ̀ ibi tó ti ń fa ogun wọnú ayé ẹ̀ gan bọ̀ nìyẹn. Bàbá ọmọ ẹ máa support o. Even if your husband will be in support o, he is not in support o. He still has a right to know that his son is getting married, not just introduction. According to Baba, if it is true, if it is the truth he said, Baba said, Iya Mohbad, the dowry, the money, Mama Mohbad, the money, Mama Mohbad used nǹkan apart from owó ìyàwó tí wọ́n máa fi sínú envelope, owó tí wọ́n fi ra gbogbo nǹkan tán ní ìdẹrù ìyàwó is close to ₦750,000. Tell me, and ṣé do you think Mama Mohbad officers tí wọ́n máa ń mú lẹ́tà court káàkiri, tí wọ́n máa ń mú court letters káàkiri, let me simplify it that way, they are called bailiffs.
Yeah. Yes. Bailiffs, yeah.
And they come to your door and you pretend as if you are not at home. They will come, they will go back, they will make another attempt again.
Yeah.
They can call you, you can decide not to pick their call.
Pick their calls, sure.
They can decide not to pick their call, and they will keep coming like second or third time. You understand? It is only when ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jágbọ́n pé okay, people will, do you know, even sometimes some people will not even know that they have a case at the court.
Mm-hmm.
They will just go, they will paste it on the door of that person and they will quickly remove it.
Yes. Yeah.
And they will get to the court and let the court understand that, oh, they pasted it at the gate of that person. When that person comes, the person must surely see it. And it is a lie, the person did not see anything. And they would have argued the case in court. Your landlord must have won the case. Before you know it, you just see Court officers, those that àwọn tó máa ń da ẹrù síta yẹn gbàràgbàràgbà, you just what's going and you know that thing is illegal.
Eh.
Meanwhile, your landlord already has the order, court order for eviction in his hands. You won't be able to fight it, but though of course you can still fight it. You can make an appeal. Just that Nigeria is a jungle. There is law for everyone. There is everyone can the law is favorable to everyone depending on how you know how to use it and if you have a good lawyer, you understand.
Yeah.
So it's just because this case is a public case. You see, even Wunmi, they can post that thing at her door. Wọ́n lè fi sí ibi gate ẹ̀. Wọ́n lè fi sí ibi gate ẹ̀ kẹ́ni ẹ̀ dẹ̀ yọ kúrò. Ẹni á dẹ̀ lọ fi picture, á gbé picture lọ sí court. Tó wáyé pé àwọn team bàbá wọn wà, wọ́n jẹ́ crook ni. If Baba's team were dishonest people, they can post it at her gate and they will go back and tell the court pé they have placed the
But is that the only means of serving somebody pé we want you to do a particular stuff? Is that no other means legally? Because why is it that particular route? Ṣé kò sí route míì tó lè lò ni?
Fine. Ìyẹn, you can remember that around last month, the news was everywhere that they don't know Wumi's address.
Yeah, I remember that.
They don't know. Even me, I was embarrassed that why will Baba still be coming out and be saying they don't know Wumi's address? Like, now her address, can't they go to the police? Can't they, all that, you know.
Yeah.
For you understand. But what they are saying is that later I got to realize that the reason why they are making that announcement so that she will know, because Wunmi is on social media, so since she's playing the social media game,
Of course. Abi shebi she do come out and say, "I don't mind them." Oh, shebi she come need 3 days ago.
you understand?
And say it's a lie, yo.
Baba's team purposely did that to have a should I as a proof that's fine for you to know you are hiding.
Oh, okay.
You have a court letter, but we don't know your address. You are evading it. You understand? And she knows because even her team are saying, her team then were saying, how can they say they don't know her address? Meanwhile, they know Wunmi is hiding because that is one of the tricks.
Yes, ma'am.
That is one of the tricks her lawyer will be teaching her to buy more time.
Do you know one of even the lawyers came out? I think I saw the post and said if they had knew that there was something like that, they would have advised her to go and do the DNA. That they are not aware.
Really, I didn't see that post.
It's online now. It's on X. The lady came, I think Taiwo Olawale or something, said no, if they are aware of this, that they will have advised her legally to go and do it.
Ah.
That they are not aware.
Oh, well, I'm here to see the
Nobody served them.
Yeah, he said.
post.
Yeah, he said it's going to adhere. They're going to adhere to it if they've gotten the letter. And based on what Okpema was saying, you know, the only means is that they don't want to like either send to his Instagram address or anything like that.
Mm.
And it will make sense.
Yeah.
Okay, they just do it.
Yeah.
The last known address was what they filed to the court. That okay, can we post it in your last known address?
Yeah, so that was why Oluwatosin, that was why Baba now went back to court to let
Yes.
Court again.
the judge know that this person
Mm.
Mm-hmm.
has been evading private service.
Yep.
Mm-hmm.
Private service means giving it to her by hand.
Yeah.
Mm-hmm.
It will just be the knowledge of the bailiff and her that she has gotten this thing.
That's not
Yeah.
And to be fair on Baba's team, they really gave her time.
okay.
Yeah. Enough time now since March. Oh.
Enough time.
You understand?
Since 8th of March.
Like about 6 weeks.
8th of March, the serve. Oh. That one is serve.
Only for her to go to court on
Yeah, 8th of March. Yes.
Mm.
Yeah, only for her to go to court last Tuesday, and her lawyer was present in court. Her lawyer now requested when Baba's lawyer has gone to file for substituted means of service, that is an alternative way to serve her that letter.
Yeah.
Mm.
Mm-hmm.
Only for her lawyer to now request before the judge that she wants to take it privately. So Baba, yeah, Baba's lawyer now said no, we cannot.
Uh-uh.
We have given, we have
After we filed, we've been given,
Publicly.
enough time.
yeah.
And the judge granted Baba's request that they should go for a public service.
Good. Good.
So the judge is fair on everybody. You see, if they only gave her like 2 weeks, 1 week or 2 weeks, and they now went to ask for an alternative service, they won't grant them because they will say a lawyer can defend it. Do you think a lawyer will allow them embarrass their clients like that?
Like that.
No.
Yeah.
For gullible people that are saying, why can't they give it to a lawyer? Why can't they do this?
No, can't get to the lawyer.
A lawyer will not allow them embarrass his clients like that. That why will you just go to the public and But because they had given her enough time, like 4 to 6 weeks, so the judge was able to say, okay, for 4 to 6 weeks, you have evaded that.
Mm.
That means you have evaded private service.
Yeah.
Yeah.
So this time they granted Baba's request to go for a public service. Before you know it, about 10 blogs on Ushere Wunmi, ó dà pé
Harry.
See, Opeyemi, let me tell you something, eh.
yeah,
Even though we say it's not a court order, for me, I would call it as a court order.
I'm with you.
Why? Even on X, when we put it on X, like we said, we wrote it clearly like a writ of summon, but in bracket, we made it court order because if that's what you want, she wants to hear.
Yeah.
Not like it's a court order, yeah, like you know how court will say, yeah, invade this our house. You know when landlord in Lagos will say, yeah, invade the house, yeah, yeah, sorry, evacuate the lady, court order.
House.
That one is a court order from the court. You get. But this time around, it's like a writ of summon, not as you said in Yoruba, ìwé ìpẹ̀jọ́. But I will still feel like we should even make it court order. I don't care what she says about it.
But Olaide, my
Honestly speaking,
No, you know, we have to be careful because
own is
I know we should be careful. You see, no, if you go and check the X, if you check the X, no,
Láìdé ṣe mọ reasons mo sọ pé ká wà careful because ọ̀n tí ìgbà court order gangan o lawyer ká máa pray kí lawyer ẹ̀ máa win ni o.
Momo. Yeah, Momo, Momo, Momo. Yeah, I know. See, for our call a lawyer now.
Eh, so
Lawyer will not call it the court order.
Mm-hmm.
We can call it on social media.
Mm-hmm.
Like we are on TikTok, we are on Instagram, and say it's a writ of summon.
so
You get, we've said it's a writ of summon. Like she's evading it.
so after that Tuesday, our team were now saying, and you know, this stupid girl went to this lover and said, oh, Baba is just using the blocks against her.
See, I
Her
go and check.
Yes, now.
lawyer was in court.
I
No, hold on.
That's what I
replied her.
Her lawyer was in court to collect
said. Yes, now.
I replied her on this
it.
So that means she knows what is going on.
lover.
She knows.
They are buying time for her.
Yeah, I replied.
They are buying time.
Yeah, Opeyemi, I
But my own is,
Yeah.
replied her. I replied her on X.
how did we get here? How did we get here, Gogo?
I replied on X and I refer her and this lover to publication of Punch newspaper on the 10th of March, when the legal team said they were in that last one address on the 8th of March, and they will go back to court to give them a substitute means to serve her.
Mm.
It's not that they've not tried to reach her at all.
Mm.
She's making it look like they've not reached her at all. But we
You get, thank you.
Yeah.
refer to the publication of the Punch newspaper on the 10th of March.
Thank you.
I responded to her on this lover on X. Like, no, Nigerians should know this. It's a public document that is on National Daily that they tried to reach her on the March 8th of March, and she's evading them. So this nothing that I said they've never contacted her at all is a bloody lie. People in that house told her that he came.
Mm.
They told her.
See,
And she can't lie, they never
Is it not that
Olaide.
told her.
See, Olaide, do you even know that?
same house that she went to do the Liam's birthday? Is it not that same house?
Olaide.
I'm listening.
No, no, it's not the same house. They rented another.
Oh, oh.
Even the house she did the birthday, I don't even think that's the house she's living. Because if that is the house she's living, Wunmi won't be so security porous to bring
Mm.
No, she's not living there.
people.
She's not living there because yes, this morning around 4:30 when I was listening to them, one of them said that even after the birthday, nobody know how Cynthia left.
Mm.
Now lie.
Nobody knows.
Now lie.
Can you imagine?
Now lie.
Yes, he said after that
No, Laide,
Can you imagine?
birthday, nobody know how Wunmi left.
It's possible, Olaide. Olaide, it's
Laide, wait.
Olaide, I'm telling you the truth.
possible.
He
Wunmi can't be so
Possible.
said he don't want anybody to know where
security porous.
She's a very cunning person.
he's living.
Wunmi, they can rent that.
Olaide is very possible.
Do you know that they can actually rent that apartment for that birthday?
Okay, I'm listening. I'm listening.
Of course.
Wunmi can't be security porous to bring that multitude of people in the house she's living with her son.
Lie, lie.
Ṣó ti yé ẹ? Wọ́n lè Lekki ni now, àìmọye àwọn B&B.
Oma rent apartment fún event now. Yeah.
You know there are so many houses now tó fi ń ṣe B&B, tó fi ń ṣe.
Yes.
Yeah, it could be, yeah, it could be Airbnb.
He said he disguised everybody that day.
It could be Airbnb.
Nobody knows
So
It could be
at
When she left.
Airbnb.
the time she left.
ó lè rent that particular duplex fún birthday tó fẹ́ ṣe yẹn.
Mm-hmm.
Mm.
Oh, sure.
Kò lè wà security dumb láti kó a lot of people
But nobody's looking.
No, she will not.
wá síbi tó ń gbé.
Nobody's want to buy her now. So what she want to do?
Oh.
Ah, okay. Oh.
So now, so like I was saying, pé people are now arguing, why can't they give a lawyer? Why ṣebí a lawyer was there? Ṣebí kiniko kiniko kiniko. Like a lady commented under this lover that, yeah,
Opeyemi, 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 the day Baba went to those Jimmy platform, mistakenly, he said he mistakenly went there. They were asking him this kind of question that why Baba did not give it to lawyer. Baba said, as at this moment, she does not even have a lawyer. That Falana said he's no longer doing anymore.
you get it.
So I mean, these guys are very funny.
Eh?
Like they are just playing to their they are just playing to their
See that Karimo, you see, Karimo has said it.
Even this morning, even this morning, sorry, mommy, even this morning, there is one man in that anti-justice.
Yeah.
The man was even saying that they cannot give his lawyer. They need to give him Wunmi. If they didn't see Wunmi, they will publish it in social media.
See, You know what I'm even saying is that, you see, when Wunmi was hearing on social media that they've been looking for her address, they've been, I know Wunmi must have told her lawyer.
Yes, mommy.
And meanwhile, of course, now if you see, if you've had issues in court, you will know how things play out with your lawyer.
Of course.
Because definitely a lawyer is the one. If a lawyer had advised her to make herself available for that letter, Wunmi will make herself available. Do you get me?
Yeah.
Lawyer, because if it is something that will implicate her before the court, bí kò ṣe gbà yẹn, her lawyer will tell her to make herself available.
Available.
Because mo ti ṣe court case dáadáa lórí ọ̀rọ̀ tenant landlord mi o, pẹ̀lú àwọn tenant mi, and they tell you, àwọn lawyers máa sọ fún ẹ pé bó ṣe máa ṣe lélẹ̀, bó ṣe máa ṣe lélẹ̀. Tó bá yẹ pé nǹkan tó máa implicate ẹ̀ ni, àwọn lawyers yẹn àti sọ fún pé kó make ara ẹ̀ available.
Are available.
Tó jẹ́ pé it is not what can implicate her. They will tell her, just pretend as if you are not there. Just pretend as if you are not there. So what I'm saying is this. When Wunmi heard, oh my God, noise. When Wunmi heard, my toddler is coming. When Wunmi heard on social media that they are looking for her address, she would have called a lawyer that, oh, on letter wa mi. If a lawyer really wanted to collect that writ of summons for her, it is just for a lawyer to pick his phone. Before a lawyer calls 3 to 4 courts in Lagos, give them his client's name, call the magistrate, give them his client's name. That okay, does so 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 do we have any file, case file with you? So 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 and so name. He will actually, they will tell him, ó máa mọ ibi tí case file client ẹ̀ wà before nínú 4 to 5 courts yẹn l'Ékòó. Tí lọ́ọ̀yà ò bá lè lọ, wọ́n láwọn tó máa ń rán ní ọ́fíìsì, wọ́n láwọn ọmọọṣẹ́ tó máa ń rán ipò kè, go to Ikeja Magistrate Court, go to this thing, go to Ikorodu, go to Yaba, go to Ọgbà, go ṣé ó yẹ yín kán tó débi mẹ́rin márùn-ún, wọ́n máa mọ ibi tí wọ́n file Wọ́n máa mọ ibi tó file kìíní ẹ̀ sí, á dẹ̀ lọ́ba pick ẹ̀ up.
Wá ti rí.
But torí pé ó fẹ́ kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8, ìkómọ tí yẹn ṣe fún ní kékeré kò tẹ́ lọ́rùn. So ṣe mo ó fẹ́ public disgrace, public show yẹn. She likes a show and she's getting the show down already. Wunmi likes a show and she's getting that show down, you understand? So the game is just between her and her lawyer. So maybe her lawyer thinks, lawyer ti rò pé bóun ṣe dé court níjọ́ yẹn tó request for private service, ọmọ amúlé Ọmọ grant ẹ̀.
Ọmọ grant wọ.
So tó wáyé pé wọ́n ti fún lawyer yẹn ni, tó wáyé pé wọ́n ti fún lawyer yẹn níjọ́ yẹn, it won't be on the blogs. It won't be Bàbá ṣe publish ẹ̀, and she will now still go back and lie to her team that nothing of such happened.
Again, okay.
They did not give her any letter. Yeah.
That's a private thing you're talking about. Do you know the lawyer will not even tell the court that he will be the person that will collect the summon, not even her.
The summon.
Yeah, of course. Any one of them can collect it.
You see that?
Yeah.
No, do you know what?
Even in the Western world, sometimes when you have letter from the court, they need that person directly so that he will sign that yes, I have received the letter.
Yeah, receive letter. Yeah.
Yes, because I don't, they cannot even leave it in the boss letter. Because maybe someone else can come and take it, or the person will say, I didn't see any letter, because they definitely they will ask you, what is your the signature is not there that he received the letter.
Of course. Or acknowledgement copy.
No, it depends. It depends on what, it depends on what letter it is.
God bless you.
There are some letters that are signed for. It depends on what letter it is. And even this one, this particular one, that's what I'm saying. It is not the actual order. It is still a writ of summon. A lawyer can take it on her behalf.
But Okoyemi, but as at the time we were arguing these things, I remember Gracie was saying that nobody can collect that letter except her.
Even there is one lawyer yesterday in one guy platform.
Except her by herself. That nobody can collect on her behalf.
The man, even the lawyer said that no, even his lawyer cannot collect it except Cynthia himself.
Behalf.
Yeah, the man says the judge, they know all these things now. They cannot take when his lawyer went to the court, they didn't give him now because they said no, they can't summon. She need to come and take the letter.
No, no, that's not the a lawyer can take it, but it is because she did not make herself available for private service. A lawyer can collect it. They didn't give a lawyer because she's the one that can take it. No. Even if, okay, now, let me prove to you that a lawyer can collect it. The reason is that if For Baba to, do you know that if the court did not allow Baba to go and look for an alternative way of serving her, Baba does not have the right to punch it in newspaper. Lie, lie.
Of course.
You understand?
Yeah, sure. Yeah, sure.
You understand? The court will not grant Baba to go and publish it in Punch newspaper. So a lawyer could have actually collected it for her. But because she has been avoiding one-on-one collection. She has been avoiding one-on-one collection. That is why the court did not give her lawyer that day. A lawyer, it depends on the if okay. Do you know that some lawyers even have the power of attorney that they can do anything on their client's behalf? They can sign on their client's behalf. So even
And it depends on cases, yeah.
during the trials, Wunmi can decide not to show up for the trial till they will adjudicate on the case, till the judge will give them the final order.
There is something I even heard that there is something I heard that she's even going to court with Malians and Naira because of the money.
So a lawyer can collect it. It's just a letter now.
I don't understand that. But Baba need to be there.
Which money?
We heard, we can't say if it is
Which money?
Yes.
100% true or not. But it's something she can do now.
Because it's Baba need to be there.
The guy na thief now, Barao Bansa.
Ah, I just tire.
Sorry, which money? Which money is that?
Are you talking about the royalties or something?
Yes.
Yeah, the royalty. Yeah, God bless you.
Oh, okay, okay.
Yeah.
Yeah, but for that one, I don't think Baba will want to, again, this is why this case guy is complicated for him. You know, if Baba say, okay, you want to know about the old royalties now, they say, ah, okay, that's why you want the DNA, you want to collect the money from him.
It's after the money. Yes.
You know these people.
But sincerely,
See, Laide,
Ah, you know, this wahala, not too much.
Olaide, sincerely, wait, Olaide, sincerely, let's put, okay, yeah, Baba is after the money, eh? Do you know if this DNA, tó bá yẹ kó wọ́n ṣe, and we found out that that boy is not Mohbad's child, automatically everything that belongs to Mohbad will be definitely be collected. I don't know how it works, though, but I know it will not belong to Liam again because she has been fighting Omo Mohbad, so automatically belongs to Liam.
and that's why I'm saying that. See,
But now if DNA comes to
Maybe yes, it's true, but maybe Baba can give him a little money to start his life. Yeah.
No, see that one, that one, na even far, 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 far matter.
no,
That one, that one na backyard talk.
yeah, it's not far.
That one say maybe Baba fit give am something. That one, na what I'm saying is, let Wunmi run and do anything, everything she wants to do now. Let her collect all the royalty she wants to collect. Let her collect all the Google money she wants to collect. They said she has arranged allegedly for a letter of administration. Let her run and collect it. If everything is done in an unlawful way,
Oh, but the legal team too, Baba's.
if everything is done in an unlawful way, as long as, in fact, I think Baba Sim is just trying to remove the log one by one, like they are doing this one after the other.
Oh, now I just thought as they are doing this one, Baba legal team should fight for that aspect too, that they want the record since September 12th, that they need all those records. Let them have the record.
See, they cannot see Oluwatosin.
Don't
It is a tough fight for them because already,
it might be that we are jumping the gun though, you know. It might be that we are maybe are jumping the gun.
Ha,
see, yeah, already it is a rough, rough fight already. They will not be able to add that one.
sure, sure.
What I'm saying is, even in 3 years' time, but I pray that the justice will not even be as long as that. I pray that by December, January, like we will know, no matter everything she has done 2 years ago, if it is illegal, everything will be recalled. She will vomit everything.
Of course now she go vomit am, she no get choice now.
You understand? She will vomit everything.
She might not be able to vomit all though. Huh.
But what? But fine. But then at least the shame will be there. If even if Baba's if she does it in an illegal way, ah, her lawyers that are helping her to corner all these things, they will go to jail.
They'll pay for it now.
It is even easy for them when they say they should vomit it, but they can go to jail for it.
The lawyer will go to jail. Yes, now.
They can be jailed for it.
Ah, okay.
Can even lose their license if that lawyer can lose their license.
Uh-huh.
Me, I'm having a feeling like the legal team, because I don't know how it works. So if possible, because a lot of people have been talking about it, and I feel like maybe it could work. This royalty that we're talking about, I don't know the agreement they have with the legal team. Sometimes, some people, they will say, okay, we'll fight for you. After the everything, you give me percentage. I'll collect a percentage and I'll go. Can't you work for the legal team? I don't know because they've already bargained, sha. So I'm believing that it might not work.
Legal team cannot involve themselves. That's what we are saying, that Baba's team is trying to do it one at a time.
If Baba that will find out to the lawyer, like, see, do you know what?
In fact,
I think we have a new case here.
even me, I won't advise Baba to go after the royalties now. It is already late. Not that it's already late, but then this fight is a messy fight already.
My network is so bad. I don't know what's okay. It's raining here.
People want feel like, okay, we should talk about the royalties and all that and all that. It's very important though. But I think this DNA, but I think this DNA should come first before that.
It is. Yes, DNA should come first. Yes.
It should come first before that because you know the royalties is whereby if you're fighting for royalties now, that means Baba will want to like file an application against Naira Marley first.
See, that's what. But what?
Against. Yes.
Even Naira Marley. You understand me? It's going to be a long battle because if you are saying you can't start the royalties from within imolenization people alone first. You start all the way from Naira Marley, which is going to make it long.
Yeah. Olaide, you are right. You are right. You are right.
If you start on Naira Marley, I know Naira Marley, you know. Naira Marley, that's okay. No, I have no problem. It's going to be a lot. I'm a set with Naira Marley no first. But for Naira Marley, we now go to imolenization again.
Again.
You can say that it's going to be a long stuff. But let's just deal with this DNA first. And what came
Hello, hello. Good afternoon, everybody.
Yeah, good afternoon.
Good afternoon. Mr. Olaide, Sorry that I'm coming with this question or suggestion.
Yes, ma'am. Joel.
You know, I've been thinking about Mohbad's lawyer. That lawyer would have been the best in this case, if not that he has compromised.
100%.
Because I don't know why a lawyer. That is why I'm still emphasizing on Bella, that Bella knows a lot. Because tí kò bá mọ a lot, ó yẹ kó ti jáde wá sọ̀rọ̀. Because I learned that the lawyer is also Bella's lawyer. So why the silence? Your client is having issues. He's not deaf and he's not blind. He's seeing the way things are. Is it that Mohbad is not paying him or what? So after your client's demise, you cannot come out and speak for your I mean for your clients. All because of one. If I call her small girl now, people go pounce on me. Me, I go always call her small girl.
Fashion Pekus, fashion pekus, fashion pekus.
Na she know where she belong to. Ẹ rí bó ṣe ń gbẹ ni wọ́n ní ice ló mu ló fi ń gbẹ, ló fi ń enhance, ló fi ń ṣe bójúbójú, ló jẹ́ kó ń gbẹ sára. Wọ́n ní ká má pity ẹ̀. Dr. Kemi said that we should not pity her, that she's a murderer, she's a cheat and she's a greedy soul. This is too much for Mohbad. Kí ni Mohbad ṣe? Ó máa ṣe DNA yẹn whether she likes it or not. Àwọn èmi sì mo sì ń tún sọ, àwọn team bàbá wọn ti wà too slow. I'm just telling you, mi ò fẹ́ mọ procedure. It's too slow. Their own, they are acting fast, any small thing.
Everything is step by step. Mommy, mommy, everything is step by step.
No, mo mọ̀ pé step by step ni.
They cannot rush.
Hello, hello, no, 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 I get it.
Everything is step by step, mommy.
See, that step by step is taking it too slow.
No, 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 no. I know what you are saying. My daughter is a lawyer. She really talked to me about it. She said, "Mommy, it's step by step. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe." She will just tell Mommy, "Calm down. It's step by step. Ẹ má fi gàràgàrà ṣe." But Wunmi, they are winning. Ah ah. Look at the whole case is so glaring that she's
What makes you think they are winning? Is it because we are not
No, no,
They are not winning.
fighting them privately?
the way they are doing the whole thing
Win what?
Police not winning.
now.
They are not so.
They are not winning it. Even we,
Don't even winning on Instagram.
How can you say they
ah, even
It's not winning on Instagram.
are winning?
anti-justice, even we are not winning.
It's not winning anything. Justice.
All what we want, who buy this boy?
How can you say they are winning? They are not.
There's this.
They are not winning. Winning what?
No, you okay?
How?
Sorry, sorry. I withdraw that statement. I withdraw that statement. But the way it is now, I don't know why Nigerian police is sidelining.
Mommy, don't say that statement again, oh, mommy, please.
No, I know I've told you that I withdraw it. Please, ẹ má kò gbó sí mi lápò.
See, no, no, no.
We understand.
I know.
We understand what you are saying there. No problem though.
So now we, Olage, are you hearing me?
Yeah,
Mo feel pé
No, I'm not even saying maybe spiritual way or pé no, Ọlọ́run máa ẹ̀kọ́ win náà. See, you see all that one they are doing because nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yìí àtilẹ̀ ló ti wọ́ wá. Eh? Those that were with Baba,
Exactly, and àwọn police àwọn police yẹ kó wọ́ wá, àwọn police yẹ kó wọ́ wá, àwọn police ni they didn't do the needful.
you understand. And again, fine, ó kàn yẹ pé gbogbo aṣọ kọ́ la máa sá lóòrùn. Eh? Like you said pé Baba's legal team, we had September, we had October.
There was no strong legal team at that time you are talking about.
God bless you.
And wait here, but they shall had a lawyer.
There was no strong.
Mr. Muyiwa shall
They were not strong.
The lawyer, which lawyer?
present.
Pro bono.
Like that's why I said,
Fadile Pro bono lawyer.
Opeyemi, remember there is a pro bono. Opeyemi is different from èèyàn tó gba
eh?
Don't even go there.
tó ń san worth of million fún o.
Anything we want to attack the legal team, we can attack them from January because that when they
You can't compare o.
Wait now,
started their
Olaide.
wait, wait.
job. Yeah.
Lady, I'm going somewhere. Though I won't expose the whole thing here.
Okay, man.
I won't expose the whole thing here because like
Oh.
Let's go there. Let's go there.
èèyàn ò lè tara lé ẹ̀ lọ́pọ̀. You know, we stand with Baba, we stand with Baba náà ni. We had September, we had, okay, September Mohbad died, we had October, we had November, we had January.
Remember.
You understand?
Yeah.
Tí wọ́n yẹ pé Solid advice yẹn ti wà ńbẹ̀. Ó láwọn ìwé kan tí bàbá ti máa file fún. Tó bá yẹ pé expert, if it were to be an expert advice ni bàbá gbà, ó láwọn ìwé kan tí bàbá ti máa lọ file fún tó jẹ́ pé all this ẹsẹ̀ tí Wùmí ń gbé, she won't be able to go through. Ó lọ gba royalty yìí.
Ọpẹ́yẹmí, ó ti sọ bẹ́ẹ̀, ẹ ká kúrò lórí ẹ̀ because tá bá ní tó bá ń sọ, we still ṣé you understand?
Eh, fine, I no, no,
Let's just leave it like let's leave it going forward.
So that's why we are saying pé what is what see what is what doing?
Let me go back to let me go let me go back to
What is what doing
Is what
what doing well.
is what doing well. Let them do better.
Let me go back to what Olubukola
They have done their mistakes, but please they should stop wasting our time again.
Yeah, and they've learned.
Ọpẹ́yẹmí.
In January, in January, some
Ó ti pọ̀ jù o. Ó ti pọ̀ jù.
And that's why we were all pained. We were pained ìgbà tí gbogbo kinní yìí ṣẹlẹ̀.
in January, somebody came out and said, the I don't mention DNA is a family affair. They know how to go about it. That's one of the mistakes they made. That is one of the mistakes. So we know that all bygone is bygone.
And again, hello, if not, hello, if not for, if not, sorry,
You know why? You know why? You know why?
Let us talk about it.
Sorry, mommy. You know why he said that?
Let us talk about it.
Because he was trying to make peace. That is why he said that.
And that's what we are saying.
He thought
Bygone is bygone.
It's bygone.
Bygone is bygone.
I need to go back to
Okay, mo tẹ́ jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ.
Let them do better. There was no see, there was never an option for peace in the matter.
Olubukola was saying.
At all. At all.
If it were to be an expert advice with the whole situation, no expert lawyer will tell him to go for that option. No, because already Baba has been roped by the same people that is a murderer. Yes.
Hello, and again, hello, sorry, sorry to come in.
Let me make let me make myself an example. Tí mo bá ń ṣe case pẹ̀lú àwọn tenant mi, ó ní kan náà àwọn lọ́ọ̀yà mi ń jọ kan, ó ní àwọn brothers wa from the eastern side, àwọn brothers wa, mi fẹ́ dárúkọ tribe yẹn,
Okay.
Yeah, ó yé wa.
àwọn eastern side tó yẹ pé ẹ mọ̀ pé táwọn yẹn tẹ́ bá gbélé fún wọn, when you let out your house for them in 4-5 years they will not pay you.
Wọ́n máa sọ́ di ilé títara wọn ni. Bẹ́ẹ̀.
Tó bá ń pè èmi ò dẹ̀ mọ̀ anything pa lawyer me.
Yes now.
I just believe that every lawyer, as long as you go to school and you graduate, you can be able to handle cases. Me, I don't know. I'll just say that I will rent lawyer. This guy will not even turn up. He will just be blocking his way. And there are ways to do these things. There are over 1001 ways to catch a rat. I will not know until I was not fortunate to meet one lawyer. That one now said, I see that ó fẹ́ wo pé wò mo máa bẹ́ ṣe kó mọ́ fún mo máa gbé orúkọ ẹ̀ sí newspaper. You understand? It takes a thug to fight a thug. You understand? This guy tó jẹ́ pé for 4-5 years ó dẹ̀ ra mọ́tò worth ₦20 million. Àwọn ọmọ ẹ lọ sí the best schools ní Magodo. Ó dẹ̀ find the duplex tó worth 1.2 million. Ó find it difficult láti san 500,000 fún duplex yẹn. Do you know that wọ́n serve guy ní lẹ́tà, kò yọjú? Ó ti rò bóyá the guy thought it was the past ways tí àwọn lawyers tó kù fi máa ń ṣe.
Lò.
Wọ́n gba judgement lẹ́yìn guy yìí, ó wò pé nothing, pé ṣé ó ju àwọn gbẹ̀kọ́gbẹ̀kọ́ lawyers tó máa ń lò yẹn ni. Broad daylight by around 7 a.m. ni wọ́n wá bá mi kó ẹrù ẹ̀ síta.
Lọ́dẹ.
Àwọn neighbors gan ni wọ́n tún bá ké. There's even one guy opposite the house tó wá tó sí yẹn wò pé ìyẹn rò bóyá illegal eviction ni wọ́n fẹ́ ṣe fún. That one thought it was an illegal eviction. Nígbà tí yẹn dé tó ń béèrè pé nígbà tí yẹn rí court order, ó fọ́ ni pé so nobody even believe that. So you can live in a house for 5 years without paying and you're buying cars worth over ₦20 million. You understand? So that's what I'm saying. It takes an expert to attack. But I believe that the competence of this new legal anchor on board will take care of all that.
I believe so.
That option of peace tí wọ́n sọ ní January yẹn, never. Èmi gan tí mo jẹ́ layman, mo mọ̀ pé no.
Irọ́.
You want to you are extending an olive branch to a thug. Who is the thug? I'm talking about this girl o.
Yes now.
She's a thug. Person wey no
She's a thug now.
Kí n sọ̀rọ̀ bí lọ mi, á ní after war is peace.
Ashana, ọmọ street, na street girl, na street girl.
The girl na street girl, e no send anybody o, e no send anybody. Ọmọ yẹn burú, ọmọ
Sisters,
Bó ṣe ń sọ̀rọ̀ ni.
yẹn burú.
Sisters, even if
Ó dẹ̀ ń sá káàkiri sá káàkiri, ó máa ṣe DNA yẹn.
Yeah.
Kó bá wọn kó wọnú ìwò, ó máa sọ ó máa ṣe DNA yẹn.
Sisters, hold on, sisters, hold on. Sisters, hold on. You see, even if there was going to be an option of peace, but the lawyer for don drag am left, right, gbas. You understand? They for don attack her with plenty suits tó jẹ́ pé ìgbà tẹ́mi ẹ̀ bá ti ń gbọ̀n, she will be the one calling for that peace. Her lawyers will be the one calling for mediation. You understand? That is how to roll with people like them.
Person wey dey hit you left, right, person wey dey knack her father-in-law pre-action suit of 500 million, abi how much be the pre-action suit sef? Una come dey extend olive branch to am like say you see the way these things has turned out. Baba is now the oppressor.
Abi?
The public has now seen her as a victim.
Ẹ yes o, pẹ̀lú màmá wèrè, pẹ̀lú màmá wèrè, with the help of the mama. Ó tiẹ̀ ní one host kan, ó ní ó ní òun kàn ó ní òun kàn wo case, ó ní òun kàn wo case Mohbad ni.
That woman no be mama o. She no be mama. Wey na no be
Ó ní the way the mother is just acting, ó jẹ́ kí case yẹn máa sún àwọn èèyàn because ó fi pé àwa la níṣẹ́, àwa tá a gbẹ́rù Mohbad sórí.
Ta ni ẹ náà? Who is that? Who is that person?
Because One lady, eya Zimman àbí Zimama àbí kíni, ó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn dẹ̀ touch mi because it got to a point mo ní, ah, mo ní tòótọ́ mà ní ìyá yìí, tó bá yẹ pé ìyá Mohbad ó wà pẹ̀lú wa ni, ah, bá ti lọ síbì kan, ah, bá ti débì kan, we would have gotten to somewhere.
Tí èmi sọ fún yín, even Baba alone, see, Baba alone, ṣẹ́rí Baba alone with the right counsel, he can shake mountains.
But bí dà pé màmá Mohbad àti kí lorúkọ ẹ̀?
But ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, ìsílẹ̀ kò jẹ́ pé ọ̀rọ̀ yẹn
With the right counsel.
Ọpẹ́yẹmí, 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 on that part, I want to slightly disagree with you on that part.
láti ilẹ̀ ó ti understand, but it's not late o, it's not late. Kò tí ì late.
When you say with the right counsel, no right counsel. I am telling you, see, you can go to Instagram. I can tell you, someone is even saying that she's not aware that Mohbad not be buried. Counsel or no counsel, it's not even a counsel or no counsel. See, some don't even know what is going on right now. Counsel or no counsel, some don't even know who is spending. Some people don't even know who is Prime Boy. Some don't know if there is a nurse. They only know Naira Marley and Sam Larry up to this very moment because they were still stuck with that September narrative. If you expect anything that Mama Mohbad is doing, Mama Mohbad is doing this thing because of the same nonsense narrative in September and nothing more. Cancer or no cancer is only in the court. People don't even know what's happening in the court. You understand what I'm saying? These guys, they've tarnished this man's image as far back as the September, and nothing will change.
Yes.
It's only the court.
No be lie.
Only the court that will exonerate this man. Only the court. Instagram is bloody on this man. Can okay with the lawyer go Instagram and tell you no, you. They've tarnished this man already anyway from the beginning. I've been issue in September, and some of us felt like no. From the beginning, I was with him there anyway. I never abused him.
But I wondered why if we have Olaide, I wonder when we have quality individuals like me, like you.
You get so it doesn't really matter about the council or no council. You get council is only for the court, in the court of law.
We even have a front journalist in our midst, a frontline journalist in the name of Westo. Like, that's why I included myself, because I won't push responsibilities to people when I can also assume that responsibility. Like, we have a lot of important learned people around Baba, and we cannot have a media team that will counter all the fake publications about him in the media. I'm still sad about that. All we do is on TikTok. Majority of the things we do is only on TikTok. Well, recently you went to Twitter.
Yeah, it's true.
That's fantastic. Bí Wùmí ṣe ń lo social media, ó yẹ káwa náà máa lo the same social media náà ló yẹ káwa náà máa lò.
Yeah.
They're getting paid now. Those guys are getting paid on Instagram.
Exactly. That's another thing.
I went to Instagram, Opeyemi, they've been abusing me for the past 2 days now. Someone shared me or I'm about this or something about me being lean, and I said, why are you guys getting paid? They're destroying me. And those tweets, those reports, I mean, those comments were paid. They were attacking me.
Yes, I think I saw it. I saw that your comment. I saw it.
They were attacking me up to this very moment. They are on booming. I've not responded to any of them. I didn't respond to any of them. And this is what they do. They are paid. Are we going to be paying people to be doing that? No. We are just concerned citizens, and we are just doing it because we love.
For Wunmi, for Wunmi to come out and say, Baba see social media as a tool.
They are getting paid.
As a tool.
Uh-uh.
You can imagine.
Mo wò báyìí pé somebody wake me up. So Baba see social media as a tool kẹ̀. Ìwọ tó jẹ́ pé
She see am as a as a as a gun.
See, okay, see what this boy is posting around
When
Àwa ló refer
now, tough movie.
Ọmọ àlè ní gẹ̀yẹ́.
Eh?
to us.
Doing that, when Baba is not even doing
Àwa ló refer
Look at what tough movie is posting.
that at all.
Eh?
Imagine Baba is paying.
It ah
Imagine Baba is paying us to be doing this thing. Like, you just imagine when it will be full-time job.
Exactly. Imagine if he was paying us. Exactly.
Full-time job for us. Like, we just be bombarding them. He's not even doing that. I saying Wunmi was had the audacity to be saying about using social media antics on her. You are the one using social media, but you cried.
Can you imagine?
You did like from day one.
Yes, she's the one using the social media on Baba Mohbad.
You've been doing social media.
You know, I keep saying this. The more she continues to rope that man in, the deeper she will go, the more complicated her life will be.
Mm, yes, that's for sure.
Because you have tortured that man enough.
She lied too much. When Abu Ebe asked him, what of the people that no Ayat, when Ayat asked him that your people that is insulting his children, he said, no, I don't know them. Oh. Ah, that girl, no, she lied too much.
Meanwhile, you said Ayat. Meanwhile, you said Ayat want to kill Liam. That Ayat wants to Mohbad.
God bless.
He told you
Eh?
Okay.
Yes, on this love, he was there. He's there. Ṣé bàbá mọ ẹni tó jẹ́ Ayat rí ni? Bàbá does not know who is Ayat.
Ọmọ yẹn, her life can never be the same again o.
But
At all.
Ah, her life can never be the same again.
Please, so we tell his mother the money he borrowed that very, let him go and pay that money.
Mohbad
Useless mother.
Na so she must pay that money o.
Big as your tiffy tiffy people.
Gbọ́nfò lókè.
She borrowed 200K from Mohbad.
Tiffy tiffy people, you borrow money from this
Up to today.
Eh, olè.
boy, you steal his land. Thief. Ole, ole, Mumi Adebanjo, infection kpekus, thief. Ole, ooh, ole.
Can I talk? Hello.
Yeah, go ahead now. Go ahead.
Come, my sister, you can talk.
Go ahead.
All right. If you can go to, you can remember Facebook time when Mohbad told Wunmi that she like her. She said that she owó ni kókó, that she want to travel out and she like money. So I'm thinking that it's because of the property Mohbad had. That is what happened to Mohbad. That's my own submission.
Yes, now it was greed. I said it right from the beginning. I said it was greed, enviness, and jealousy that killed Mohbad. Because a meeting saw, and I said, money, there was a fight in that house, and the whole this thing was executed by Wunmi. But if she has come out, honestly, if she has come out, they've done this thing within the family. We outside that will not know what is happening. But Wunmi felt she's very greedy.
Exactly.
Greediness ló pa Wunmi, and she no go get that property. Ó rí bí ṣe sí ni, àní Wùmí rí bí ṣe sí ni.
At all.
Ṣé èmi mo máa jẹ́ sis àǹtí Mohbad? She no go the DNA, she no go touch property. She no go touch one needle.
At all.
Me, èmi mo ní gbà.
At all.
Mo káfí ká pa ti lọ́ọ̀tì, ká pa lọ́ọ̀tì. She no do the DNA, she no go touch one pin. That is all. Make the property rust there. She get luck. Ó rí bí ṣe sí.
Yeah. You know, they try to do, you know, if they want to do it now, okay, now look at when Falana called Baba. You know, when Falana called Baba and Baba, he said, ah, me, I have my own lawyer. Oh. Falana told Baba he was going to call Baba later. Since then, Falana has not even called Baba today. That means Falana knew that something was wrong at that point in time. And he went ahead to represent Wunmi in the Coroner inquest in November and maybe October, November, December. You understand? And there was a problem at that point in time because she wanted Baba to be under her own lawyer she contacted. And I see no reason why Falana will be telling the whole world that he's representing Aloba family.
Yes.
You are not representing Falana, Mr. Falana, you are not representing Aloba family. You are not. You are not.
At all. He's only representing Wunmi.
You are representing Wunmi Adebanjo.
No, there's a narrative.
She wants Baba to be under Falana.
There's a narrative she's trying to push
It's still the same thing. You're not. You never represented Baba.
She wants Baba to she wants to be she wants Baba to be under
Never.
under her.
Falana with the
Then
Yes, now.
same narrative that
So that they can
they want
it was the
manipulate him
fighting probably the
Marlians.
also.
industry gods. That's a narrative. Oh. If Baba had eventually accepted and fall behind her, it will not be against, okay, who are the industry people. It will not be family issue again.
Exactly.
It will be okay, the whole family
At all.
Exactly.
fighting against the industry. Yeah, that was her motive.
Yes.
Yeah, so it was so. So I was laughing when some journalists were saying, no, Falana has left the case because well, there was a family feud before Falana. There was a reason why Falana called Baba Mohbad. There was a family feud already. You knew it before you went into the whole case. So him saying is they were never. We say it publicly here. He has never represented Aloba family. Should desist from saying that. You only represent Wunmi Adebanjo. Two different people. Baba Mohbad is standing on his own. You are standing on your own. You had different motive on this case. You had the opportunity of telling what killed Mohbad in the coroner inquest. You said nothing. You were telling us about placenta and what have you.
Olaide, Olaide, let me tell you something.
Nonsense.
Falana is in that case. Just he just comot his name. Falana is fighting for Wunmi, but he don't want his name to be published. That is why his team said that in coroner inquest that Falana want to withdraw from the case. It's not withdraw from the case. Falana is still fighting for Wunmi.
Let's see now. Let's see. Shebi the matter go enter court. We go know we go represent Wunmi that time. When the matter go enter the main court. We know.
And for me again, how long? For me, I'm getting tired of the coroner inquest because as it is now, I'm getting tired seriously because if they say you want to bring all these people for how long? How many months? How many months are we going to stay on the coroner inquest?
You can't be you can't be if you are tired, it means then you are in a hurry for justice. Anything done in a justice can't be done in a hurry.
No, I'm not in a hurry. Do you know why? No, I'm not in a hurry. Initially, it was Falana that introduced the coroner inquest, and he wanted it to buy time for himself.
Yes.
Yeah.
And is it to buy time? No, that's not
But even
Yes, excuse me.
no.
the
Sorry to come in.
But why can't they It's because of the controversial.
Hello, hello, hello.
It's because of the controversial circumstance of the deaths.
Opeyemi, Opeyemi, wait, wait.
No, it's not to buy time.
Hello. No, excuse me. When immediately Dr. Kemi saw that it was Falana that want to handle this case, and Falana said they will do coroner inquest. She just said, "Oh, this man will spoil this coroner inquest is part of delay, like that of Sylvester Omorini. I mean, what's that boy's name in that secondary school here in Lekki?" So I see coroner inquest as a delay tactics. Why do you everyone one month this thing sitting?
But wait, wait. Can I explain some things to you people?
Please, please, please.
Already, the police did a shoddy investigation.
Oh yes.
We are all aware of that word. Shoddy meaning like they even forced them to do an investigation like pé ká má kàn sọ pé a ṣe nǹkan kan. You understand? And don't forget that it is the police that will present suspects to the courts. Who are the suspects the police wants to present to the courts? Who are they? They want to present Prime Boy. They want to present Spending. They want to present the nurse. If it were not to be for the coroner inquest, it is just the three people that will do what? That will be taken to the courts. Are those the three people that needs to be tried? Fine, we know coroner is a waste of time. There is no, that is the standard now. There's no homicide investigation that they will conclude in 6 months now. It's just because this one.
God, you just said it. Thank God you just said it that it's a waste of time. Look at the case of Tupac Shakur.
See, wait, no, look, no, no, no.
26 years after.
See, like Nigeria, we use Nigeria example.
I mean, it's too slow. Okay, why is it that it's every time when they are doing the next city, it's 1 month interval? Kí ló dé? They won't make a Prime Boy craze.
Wait now. No, that's the standard now.
They won't make Prime Boy craze.
You are not even happy that this corona that just took place that they didn't even off the lights.
No, that is the standard. Even if it is not for homicide case, you can have 6 weeks, you can have 8 weeks adjournment.
Ah.
Mohbad's case is not the only case in court now. The court has hundred or like hundred of cases before it.
loads. Yeah.
Do you understand?
You're right.
So if it is even the coroner inquest that is exposing things the more and more. So fine, we know that maybe the times they are giving, but the times the adjournments they are giving, is it specific to Mohbad's case? Is it peculiar? No, that is how they give it generally. So this justice is not something that can be done in a hurry. No, no.
And again, the coroner's inquest will even help us to like, okay, if at the time that Spending and Prime Boy speak, finish their own stuff, there's no way the police will need to go back to the DPP and say they want to prosecute just three people. That's why coroner's inquest is very important. People might say it's a waste of time, but for me, if they go to court right now, they're only trying those three people, which is Spending, Prime Boy, and the nurse.
And please, I want to encourage us that if we don't want this case to get to the courts and thrown out, we have to be patient.
Where is Wunmi? Where is Darosha? Where is Darosha? Where is Ijebami? Where is Adura?
If you don't want this case to get to the court and be thrown out, because we have to make sure that, you know,
Wunmi must be a suspect going to the court
we have to make sure that they have enough investigations and fact findings before they get to the court. So if you are in a hurry, the coroner inquest is taking time,
because she's a witness right now. She's not.
you know.
She's a witness right now. She's not supposed to be a witness. She's a suspect, number one suspect for that matter. Number one. Maybe alongside the nurse, based on the fact that they say she injected Mohbad. Okay, fair enough. She's not, and also Darosha for embalming Mohbad, cleaning the evidence, the wounds, Mohbad. He cleaning up. He should be a suspect. And that's not yeah.
But they did not invite Darosha to the coroner inquest now. They should invite
Yeah, he's running away.
They should invite him to the coroner inquest.
It's money.
Because he was the one that embalmed Mohbad.
Yeah, they've tried that. They tried to reach it to him. To him. Been trying our best. Nigerian police seems to even declare him wanted normally for doing that. Since December, they should have declared that Darosha wanted for that. Bought the casket, bent his neck, and some fools in their own platform, they will never mention Darosha at all. Are you people so mad? Are you people ṣé ìyá wèrè ni?
Because they know if they mention Darosha, Wunmi is in the house when they did all that.
How can you bend someone's neck? How can you bend someone else in the neck and you don't about the guy?
But really, these Wunmi supporters, they won't die well. Oh.
Okay, Emma,
So,
The nemesis will fall on their children for perverting justice.
amen, amen. They all know the truth.
For perverting justice, for making Wunmi evade justice.
They know the truth. They are just covering up for.
The nemesis will fall on them. Let me not even put it on their children.
Amen.
Why? Why are they so wicked?
Amen.
Why? If Wunmi is guilty, let her face it. Why are you helping her? Why are you helping her evade justice? Why? Eh? Why? Ah, these people are stone-hearted though. They are stone-hearted. Kí ló dé? Ẹ̀yin lẹ máa gbọ́ nǹkan, ẹ̀yin lẹ máa sáré lọ bá wípé kí wọ́n ẹ when you hear something on the platform, you quickly go and tell her. If it is the truth, why are you shielding her? Okay, you are saying protection for Wunmi, protection for Wunmi. Okay, is Wunmi not being protected enough even when the police has not even deemed it fit to announce her a suspect? Have you seen people carrying planks and gone to her gates before that they want to go and melt out jungle justice on her? Eh? It is you people that are teaching her to do this, to corner this one, to corner this one. And you think you are helping her. The vengeance will fall on your children as you are helping Wunmi to evade justice, to pervert justice. For you planning that you people are planning how she will leave the country, how she will run out of the country. The nemesis, the vengeance of God will fall on you. Why? They shall want to say that no, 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 Wunmi's name must not be called in this. Somebody was telling me yesterday, as woman to woman. I said yes, as woman to woman, I'm a woman too, but I have sons and I have younger brothers. Ṣé àwọn ọkùnrin ò tiẹ̀ wá ráyé wá mọ́ ni? If it were to be Wunmi that died in that mysterious circumstance, I will part of the people calling for Mohbad's head by now. I'll be part of the people calling for Mohbad's head if it were to be Wunmi that died in that mysterious circumstance. So because she's 24 years old, because she's a small girl, you now say because it's Mohbad that died, because Baba Mohbad is a poor man, you feel that that man should not even have a say. How can one useless girl go and meet people that are calling her father-in-law, an extended member of the family, and you think those people are supporting you or they are destroying your life?
No, she don't get that destroying her life. She kò mọ̀, kò tí mọ̀ pé wọ́n ń ba tayé ẹ̀ jẹ́. And inú mi dùn ni, I'm so happy that Spending just gave us the little icing on the cake.
Like
To me o, Spending ò tí sọ̀rọ̀ tán.
People that are telling you, people that are telling you, people that are telling you in the public space, oh yeah, call Josie, oh yeah, call Josie.
Ọ̀rọ̀ sì wà nínú Spending. Can you imagine your father-in-law, ọmọ àlè?
Your father-in-law.
You know na street girl now.
And Spending knows a lot, eh? Spending knows a lot. He never even start to dey talk safe.
Ah, ah. They come join with Prime own o. Prime own na him go bomb the whole thing.
Yes, now.
That is, I just dey pray make those two boys, make dem no kill them. Kọ́ má pa àwọn ọmọ yẹn. Kọ́ bá máa ṣá àwọn ọmọ yẹn.
Nǹkan kan ò lè ṣe wọ́n. Nǹkan kan ò lè ṣe wọ́n. Wùmí gan mọ̀ pé tí nǹkan kan bá ṣe wọ́n, Wùmí sef no.
Àmín, àmín, àmín.
Wùmí sef, if anything do them, na Wùmí and their team we go hold.
Yes, now.
They know now.
Ah, ó ga.
Make we wait, make we more to great abi wetin you dey talk. Why can't you wait? Well, let me not misinterpret your statement, because if you are saying we should wait till final say from court when police no even do any work, I never hear for my life.
Nothing, they no even do any investigation.
Homicide case wey never reach court, police dey say they don conclude investigation.
Because the say they do investigation, that Mohbad house, they suppose seal am.
Homicide case wey never reach court, dem dey tell us say they don conclude investigation.
It's not even that sef. You know what is so? Do you know what is ridiculous in that Nigerian police?
Eh.
That Nigerian police can't even give us.
Even after sentencing, investigation continues because
Yes, now.
Of course,
they want to be sure that the justice was served to the appropriate person, not to a wrong person.
of course, yeah, yeah.
Even after they sentence somebody to death by hanging, the police still has to make sure that hope there are no stones left unturned. Hope it is the accused. Hope it is the accused.
Because yeah, we might be sentencing the wrong person.
You understand?
You understand? Yeah.
Police is telling us that they have concluded the investigation.
Do you know the shocking thing about this thing is that a high profile case like this, just one press conference from the Nigerian police, that is shocking.
And you are saying we should wait from court.
Absolutely shocking. There should be a date, like maybe a monthly thing to be telling the public what is going on.
See, Olaide, they don't have a choice.
Nothing.
As long as our voice does not go down on this call for justice, they won't have a choice.
Mm-hmm. That's all.
As long as we are still on it. You see Bamise's case now, because the public didn't stand up for Bamise's case.
Yeah.
This investor, because okay, after the initial cry, 1 month, 2 months, 3 months, they know everybody will forget it. And now look at it. But this Mohbad, as long as our voice does not go down, they know. Ah, it's easy for Wunmi. Shebi they were telling her she can travel. People are saying she can travel. See, the law remains the law.
Wunmi cannot travel.
None of them,
She cannot travel.
Okwe,
none of them, even Darosha, they are saying one host was lying to people on the this thing, on TikTok. Where Darosha is in Egypt, Darosha is in Cairo, Darosha is in
Will they sell
It's a
Dubai.
anywhere right?
lie. They cannot travel
Okwe, Okwe,
None of them can go anywhere. None of them.
at all.
Can't law now.
Okwe.
Ah, can't travel.
Yes, I'm with you.
Can you still remember that same school again? One girl that they went for inter sport, the girl died.
Yes, this Syria, what is her name?
That
I've forgotten her name.
boy that died now, but I think this one is at mainland, not
This one is Chrisland. The girl she's talking about is in Chrisland.
I same Chrisland that Sylvester too.
Actually, that one on Inter Sports, she was electrocuted.
Yes.
So that one is not as if
And they did not take her to the hospital on time.
Can you just try and can we just try and meet or block this fool, please?
No. Well, okay. Before you think Wunmi is guilty without
Oh, too great.
Can we block this
Now God go
any proof,
fool, please?
punish you.
doesn't mean they will buy Wunmi for all of.
God now go punish you. Mohbad death go better pass your children.
We are not saying they should buy her, but let her be tried. She has to be tried.
Mọ̀ ó lọ sí.
Whether you like it or not.
Ẹ jẹ́ ká bu díẹ̀ before you.
You people are making us feel that Wunmi is okay. But us seeing Wunmi on that bed, we all know she's not okay. Wunmi is not sleeping at night. And even our supporters know.
No, she's not sleeping. Even with drugs, sef, she cannot sleep.
Ladies, Wunmi supporters know.
Even with drugs, you can't sleep.
Wunmi supporters know that she's not sleeping. And it is you people that are pushing her. She's not sleeping at night.
Nana wan kill am. Ẹ̀yin lẹ fẹ́ pa á.
Okay, is Prime Boy not is Prime Boy
Yes.
Mo too great.
and Spending not the suspect?
Nana wan kill Wunmi.
Who won't kill him? You don't get sense.
Yes, now.
Wunmi murdered her sleep on that very day they killed Mohbad. That is when she murdered her sleep. Kò sùn, ọmọ yẹn ò sùn. Ẹ rí bó ṣe gbẹ ni.
Yes, now.
Ẹ rí bó ṣe gbẹ. Ó dàbí ṣáwá.
You say someone is suspect
Even her face says it all. Wunmi is not sleeping.
Yes, now.
because we say she's a suspect. That means
Àdúrà
If Wunmi is
pé
and your mom,
indeed innocent, if
wọ́n fẹ́ pa.
you see it in their face.
Wunmi is indeed innocent, Wunmi has nothing to fear. She has no reason to be cornering this and cornering that.
Exactly.
Yes, now.
She has no reason to be cornering this and cornering. Even the coroner inquest, if it is the truth, all of them will say the same thing.
Mm-hmm. Yes, now.
All of you are saying, is it a crime that husband and wife will fight at home? And I'm asking you people too.
Okay, come up. Can this guy send request, please? Bring this guy up. Mo to great or whatever
Who is that?
If
it is.
This mo too great, so.
We are saying
you know people like that, so like they will just be shouting and shouting.
I don't understand this.
Okay, and I'm putting it to you people too. Is it a crime that childhood friends should fight? Is it a crime? You people are
Exactly.
Okay.
saying, you are saying his friend stabbed him.
Okay. Okay.
His friend stabbed him, and Mohbad got home that night. Wunmi still told us that Mohbad wanted to sleep with her.
Mm-hmm.
Person wey dem stab, person wey dem stab, wey the friend kpai,
Sorry, hello,
Yeah, we are listening to you.
the person go reach out,
hello.
Yeah, we can hear you.
go wan lapiopi abi.
Yeah. Firstly, in all what I've sent to the group, to the chat, I don't think I've in any way messed.
You should learn how to acknowledge people on the panelist.
Yeah. Good afternoon. I'm sorry. I'm sorry.
You're welcome.
Yeah. I don't think I've said anything for or against anybody. What I'm trying to say is, if you don't believe in Nigerian police, you don't believe in court, then we should ask ourselves question. Even if we shout here, how are they going to act if we don't believe in these two people? Because from what I've said, I said, okay, I can see that people are giving me response based on the question I asked. We don't believe in police, we don't believe in court. So where do we want the justice to come from? That is number one question. And number two question that I'm asking is, see, the way we are just shouting, everybody wants justice for this guy. I'm not here to stay long, though. Everybody wants justice for this guy.
No, you stay long, oh, you stay long here. Oh. We are going to engage you.
If we have proof against anybody, can we just say it out? We have proof. We want to show our proof. Let's show our proof and let the justice come.
Go and tell Wunmi that now. Why are you telling us here?
Yeah, Motu Great. Hold on, hold on, Olaide.
See, what have I said wrong now?
Your first, hold on, Olaide.
Tell Wunmi that now. She give us proof that it was stabbed.
Motu Great, hold on. Let me respond. Your first question is, see, Motu Great, your first question is, if you don't believe in the police system and we don't believe
What the fuck are you saying here?
Yes, and the court system, yes.
in the courts, where would see, hold on. I put it to you today that I believe in the police system in Nigeria. The Nigerian police is one of the most intelligent police in the world. I do tell people, if they are set to work, if they want to work, Nigerian police will work. I believe in them. We are only saying for Mohbad's case, they haven't done well. I don't know. I think he has a call. If he's, I can't just be talking in thin air. I think he went to receive a call.
Okay, maybe they call him to okay. But again, me, it will be way waste of
So Motu you all come back.
Yeah.
I put it to you today.
I'm sorry. I'm sorry.
Hold on.
Yeah.
Here telling us that we should, if we have the proof.
Nigerian police, I believe in them greatly.
Can you tell Wunmi to give us the proof that it was stabbed? Can you tell Mama about
I'm saying Nigerian police has not done
Brother,
I can't be telling
well for this case.
brother, brother,
They
me nonsense here.
brother, brother.
can do better.
Let me tell you something. I am not here to support any team. I am here or anywhere I speak, I speak for the sake of this guy, this Mohbad.
Okay.
Yeah, Motu Great. Yeah, you should listen to us.
Now, before you can see when you are saying things, that is why some people have been arrested, and we don't know that what is going to be their hand
Wait.
What are you
because they
No, nothing is going to be their end.
talking about? Can you just drop this
They are coming now.
let
fool?
Nothing is
me talk.
Drop this fool, please.
going to be their end.
Drop him, Joy. Drop idiot Jerry.
Let me.
What can I say?
You can drop
What
Olaide, wait now.
me
You
concern you about
because you
are the one that asked him
arrest?
don't want to.
to come up
You
Orí ẹ̀
now.
don't want to listen to the truth.
Hold on.
òṣì èrè ni.
You don't want to listen to the truth.
Oh, they do one okay now. Wait.
Drop the fool, Joe.
That word, that's too much.
You see what he's talking about. I want to arrest. Àwọn
Wait
I will tell you the
aláìyá wo ló arrest?
now.
truth, bro. I will tell you the truth.
Get the fuck
If you
No, you can't say that.
out of this place, Joe.
want to drop me, you can drop me.
Their end. No,
Eh, but you should wait for a response now.
don't drop Olaide, don't drop.
Motu Great, hold on. Okay, Motu Great, hold on.
What I'm saying, I'm not abusing anybody. I'm not saying anything real.
Then we have heard you. Hold on, hold on, hold on. Motu Great. I've told you, I believe in the Nigerian police system. I do tell people, if a what they call a office pin, if it falls on the ground in Nigeria, tell Nigerian police to fish it out. They will if they want to do it. We are only passing our aggression out there to the public that the Nigerian police has not done well for Mohbad's case and they can do better. And also in the Nigerian judicial system, not that we believe in them, we do not have any other judiciary that can work, that can give us justice other than the Nigerian judicial system. And I'm also telling you that if the Nigerian judicial system, they should do well. That is why the coroner inquest is in motion. That is why we are calling for more suspects, apart from the ones the Nigerian police are shielding. That is why we are calling for more suspects so that they can come for their questioning at the coroner inquest. We believe in them. We are only passing out our aggression. We are only agitating that they should do well for this case. You understand? And you are saying if you have proof, if you have evidences. We are still in the motion of facts findings. We are still in the motion of gathering our evidences. And that is why we are calling on the coroner inquest to call on more suspects so that we can have most of our evidences. You understand? So if you are shouting, let us shout. If you want to shout, let us shout. And you're saying that they have arrested two people, that you don't know what to be their end. Nothing is going to be their end.
That is why I say we should not allow him to talk. Why can't you say that arrest to
They are not killers. They are not
Let me
What kind of ridiculous
criminals.
Olaide, hold on.
let me tell
Olaide,
nonsense talk is that?
you something.
hold on.
Let
Olaide, hold on.
One arrest him.
me tell you. Let me tell you.
Olaide, hold on.
What kind of nonsense talk is that?
Hey, bro, you are a man.
No, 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 no. Olaide, hold
You
It's not
on.
too, you are
And Temi
about a man. It's not about a man.
a man.
It's not
you are a man.
Motu Great.
about a man here.
You too, you are a man.
A man don't talk like this. You have to
Okay?
If I want to have
take it down.
This thing that
a conversation, I
Olaide, hold
happened to Mohbad can happen to
can have a conversation with
on.
anybody.
Olaide, hold on.
you. That nonsense talk you talk
Hold on,
You
about, one
hold on, hold
You
arrest him.
Please,
don't have
on, hold on,
Trigger me.
any right to say that you don't know what to
please.
brother,
hold on.
do their end.
I say nonsense.
I haven't said anything wrong here, and I can prove it to you.
You too, you are a man for crying out loud.
If only you allow me to
See,
Motu great.
talk.
Motu Great. Hello, Motu, hello, Motu Great.
Motu great.
See, if you are indeed intelligent as MHR
Motu great. Motu great. In that France, if
No, let me
wait,
anything happen to you,
if I have said something wrong, if you think I have said something wrong, let me see what I said.
MHR wait, MHR wait, Motu Great. Wait now, oh, the Duro, wait, wait. If you are indeed intelligent as you have portrayed yourself now, you will not be telling us that you don't know what to be the end of those people, those two people they arrested.
I don't know. Yes, because let me tell you
Just tire now.
No, nothing can be their end.
why I said that.
They are going to be freed. They have only gone there for answer for questioning.
Let me tell you what. Let me tell you why I said that.
They are only gone there for interrogation.
Let me tell you why I said that. Excuse me. Let me tell you why I said that.
So you should talk from a place of intelligence, not from a place of ignorance.
Let me tell you why I said that. Bro, sister, let me tell you why I said that.
Ope, hold on for him. Let him talk.
There is a reason.
Oh. I have something for him.
Okay. Let me tell you something. When we are fighting, the reason why this is happening to us, I cannot say to a particular person, but to us, is because when we are fighting, we fight straight. That is why Yoruba people used to say, "Ẹjọ́ lèèyàn máa ń kọ́, èèyàn kì í kọjá." When we are fighting for justice, We have to fight. We have to be intelligent. We have to know what to say, to who to say it to, and the exact thing. Tá bá ń lurin lójú kan, ó máa yọ, òun náà ń pè ní àlùyọ. But when we are not being focused, we are diverting our talk, then we can have problem in the process. Now, these people, one of these people that were arrested, I can see things that one of them were saying that is totally not true. And that is the way we are missing it. When we are not focused, they will now catch you and say, okay, give the proof for this thing you have said. And when you cannot get the proof for that thing, we have been diverted to them.
But have you had an opportunity to make a call to the detention space where they are detained and for them to tell you they don't have the proof? Have we heard from any of them?
Okay, about 4 days ago, about 4 days ago, this guy came, this guy, Prime Boy, he came to a show with one of my guy, and this guy was saying on that show, maybe some of you were there, he was saying, I was at the police station with this one of this guy that was arrested, that this guy was pleading that they should not take the case to court.
Yeah. No, I don't believe Prime Boy.
Yeah, it was people, maybe people, those people, some of the people on the comment section will be here. They said this guy was pleading that they shouldn't take the case to the court. So that is why
Wait,
Were you there?
I'm talking about.
Were you there? Were you
No,
I have not said any
There
why
one minute, one
are some people
were you there?
minute. That is why I'm saying
that being compromised about that.
Were you there? Were you there when he was pleading?
that is why I'm saying that everything that we want to see in
Listen, listen. Were you there when he was pleading?
Producer, where are my headband?
brother,
Were you there when he was pleading?
Me, I was there. I was there when
You can see it's
I said
Prime Boy came to the show.
nothing you're talking about
Prime
Prime Boy
now.
Left
said
You
it
Boy did not say
this.
outside.
are the same thing. You are doing the same thing you are
I am quoting Prime
I was there when
talking about.
Boy.
One at a
Prime Boy came to the show.
I
time, one at a time,
You are the
see.
Prime Boy did not say
please.
same thing you are against.
I have the recording of one.
Were you there?
Hey,
Prime Boy did not say anything like
Laide,
brother, brother.
that. Me, I
Were you there when he was
I
was there.
pleading?
have the recording
No.
What
what he said is true.
of Prime Boy.
Uh-uh.
What he said is true.
I have the recording of Prime Boy
What he said is true.
were you there?
saying this.
Go and look at your water there.
1 minute, bro. I said I have the proof of Prime Boy saying it on live chat.
Go and no, go and finish that one first.
Prime Boy was saying it on live chat.
Okay, more to grace.
Were
So whatever we are going to
You
you were you
say,
left it?
there when he was pleading? Is a question
this Olajide
Go bring that cup
now.
brother, you are a man.
for me, eh?
You are a man.
Were you, forget about man.
Just calm down.
I'm not a man. I'm not a man. I'm not a man.
So if you are a lady, even ladies calm more than you.
It doesn't matter. It doesn't matter.
Just chill.
No, this one, no. The thing you
If you are saying
Olaide, hold
came to come and say is
whatever we
on now.
rubbish. You are saying
let me tell you
Olaide, hold on.
nonsense.
something.
Oga,
This
Olaide, hold on.
no, let us
All
Mama life
talk to him.
I know is you are not
Oga Mo too great.
brother, you said I
So you will just
intelligent as you not.
said I'm not here.
come here and let us buy your own opinion.
I'm not here for.